Ń jẹ́ Yorùbá.
Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàkànríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ pápá ìwọ nùnà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti gún ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Okùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Ẹ̀lú ló láró, ẹ̀tù ló nìbọn, kété ló
Mo tún kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá.
Ìjìnlẹ̀ Ààrẹ Láàjì Àbáàsì lónìí.
Pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn.
Ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ́gan.
Tá a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ nípa ìtàn.
Ìgbà tó tó bá ò ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó
Kìí ṣe àlọ́ leléyìí, ojúlówó ìtàn tó kún fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tí àwọn ọ̀jọ̀gbọ́n káàkiri tìbútòrò àgbáyé buwọ́lù.
Kú iṣẹ́, Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá máa jíṣẹ́.
Kò síbi méjì tẹ́ ti lè gbọ́ ojúlówó ìtàn bí kò sórí ètò Ìtàn Yorùbá.
Ààrẹ Láàjì Àbáàsì, ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa.
Eléyìí la bá ṣe tá a di Ààrẹ Òpìtàn.
Lóore ọpẹ́ làádùn àwọn èjìká.
A sì tún gba àmì ẹ̀yẹ eléyìí tó láàmìlaaka lágbàáyé.
Historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire.
Ìtàn, ìtàn ní tèmi o, ìtàn ní tèmi, àlọ́ kọ́ o, àlọ́ kọ́ o.
Ìtànjà ìtàn sóò, ó kú oríire.
Bí ìtàn bá já, àwa là ń fi ìtàn só.
Ojú rí lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là
Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ sọ ìtàn, àmọ́ ńgbà wọ́n débẹ̀ wọ́n rí pé ìtàn ó wúwo ju irin lọ.
Ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àrùndá ẹkùn tí ò bá jọ ní lójú o, ẹ̀kọ́ mọ́ olóhùn ní kódà tiẹ̀ kárí. Ẹnu tọ́lọ́run rán, ó yàtọ̀ sáwòṣe. Bàbá
Bá a bá fi ìtàn rán èèyàn kọ́ mọ́ gbìyànjú àti sọ ìtàn torí yóò pa àlọ́ o, yóò sì sọ kàntànkàntàn.
Ààrẹ òpìtàn kárí ayé, ikú kì í pẹ̀ta lójú ìran, kíní kan ò ní ṣe é.
Ni mo fi máa ń kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò kan tó láàmìlaka káàkiri tìbútòrò àgbáyé, Ìtàn Yorùbá. Ẹ kú àbọ̀, ẹ kú ojúmọ́ o. Ẹ tún gbọ́rọ̀ o, ẹ gbàlàyé o, ẹ tún wo fídíò. Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tẹ́ ti lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àwọn àbúrò mi méjì ní ọjọ́ bí wọ́n tẹ̀léra wọn láàrin ọ̀sẹ̀ tá a lò tán. Mo kí ọ ìyálájẹ́ Alájà Mutiyat, ó ṣe ọjọ́ ìbí tiẹ̀ ní Mọ́tàlá Òkè Adúwa kan náà ni. Bákan náà mo kí ọ àbúrò mi Ájíà Tóyọ̀sí yé lọ tán ní Dógó Olúyòrò, Olúyòrò kan wa kan náà iná ni mo kí ọ ní Òkè Adúmọ̀tàlá wa náà ni. Ìgbà ọdún ọdún kan ni o, ẹ ní mòsì láéláé, ẹ sì ní máa rún. Ọmọ ò ní kú lọ́wọ́ oníkọlà, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ o. Ọmọ dàbí ìpayà mi nìkan mo kí n kẹ́yìn àbúrò mi, mo kí yín o, mo kí yín. Mo wá kí gbogbo wa kú àbọ̀ sórí ètò wa, Ìtàn Yorùbá. Ní àná, ìfẹ́ ká farabalẹ̀ gbọ́ ètò ti òní, ìfẹ́ ká farabalẹ̀ gbọ́ ètò tòní. Àlàyé ọwà o, á wo fídíò. Ní àná ni wọ́n fi fídíò yìí ṣọwọ́ sí mi. Nígbà wọ́n fi fídíò yìí ṣọwọ́ sí mi, fídíò tí wà ń ta lọ́dún 3 sẹ́yìn. Mo fèsì ńgbà náà, mo fèsì ńgbà náà gẹ́gẹ́ bí iṣẹ́ wa, mo fèsì. Tọ́lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a bá rí tí ò bá jọra wọn, a gbọ́dọ̀ tètè fọ èsì. Tá a bá fọ èsì, tí wọ́n bá fẹ́ sọ di ìtàn mọ́ wa lọ́wọ́, yóò le díẹ̀. Kí náà ni èsì tí mo fọ̀ àti kí ni mo fọ èsì lé lórí ńgbà náà àti kí wàá ní ọ̀rọ̀ tó súyọ nígbà bá wo fídíò yìí, ọ̀rọ̀ ó yé wa. Nífẹ̀ẹ́ ká farabalẹ̀. Tí a bá wo àwọn ẹ̀yà Ìgbò, àwọn ẹ̀yà Ìgbò, Ìgbò ní Ìgbò ń jẹ́. Òjijì wọ́n sọra wọn di Ìgbò. Ìgbò ní Ìgbò ń jẹ́. Kò sí nǹkan tó fi sọra wọn di Ìgbò. Wọ́n fẹ́ mú àwọn ẹ̀yà míì tí èsì ẹ̀yà wọn, wọ́n fẹ́ mú mọ́ wọn kí wọ́n bá lè pọ̀. Ìgbò ní Ìgbò ń jẹ́. Ẹ lọ wo gbogbo àkọọ́lẹ̀ àwọn òyìnbó, ẹ lọ wo gbogbo ẹ̀. Ẹni tó kọ́kọ́ kọ Báíbù ní òde Ìgbò, iná tó sì làkàkà, òun náà lẹni tó kọ Báíbù ní èdè Yorùbá, ó ní bàbá tiwa Bishop Ajayi Crowther. Ẹni ká mọ̀ àwọn alákọ̀ọ́ ń là wọ́n lójú, là ń là wọ́n lójú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa ń rọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọba wa o, látòrí bàbá wa Ọ̀nìrìṣà tó fi kárí gbogbo àwọn ọba pátápátá nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká máa ṣe ìwádìí ká tó sọ̀rọ̀. Ẹnì nínú àwọn èèyàn mi, olólùfẹ́ mi kan pè mí, ẹni yìí ò pè mí rí. Wọ́n láwọn sì ti ń wò mí tipẹ́. Wọ́n láwọn wá sọ àwọn ìtàn kan tí mo sọ. Ìgbà táwọn ń bá bàbá wa Aláké ilẹ̀ Ẹ̀gbá, táwọn ń bá wọn sọ̀rọ̀. Wọ́n bá ní, à fún mi ní nọ́mbà rẹ̀. Àwọn aláwọn ní pé à gbogbo tí mò ń sọ yẹn lọ́mọ kan o, ẹ lọ́mọ kan o. Òun ní í ṣe gbogbo wàhálà táwa ń sọ yìí tí mo sọ tọ́jọ́ yín lójú yìí. Wọ́n lọ́pọ̀lọpọ̀ ọ̀tàn tó bá wọn sì bí mo ṣe gbé kalẹ̀, àwọn náà sì gbé kalẹ̀ táwọn mú ẹ̀rí rẹ̀ táwọn fọ́n lẹ̀. Wọ́n láì mọyì àwọn èèyàn báwọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó pè mí káàkiri àgbáyé. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń pè wá, ẹja máa mọ rírì iṣẹ́ ọpọlọ.
Tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń bá wa bọ̀, tí wọn ò sì yẹ̀, tí wọn ò sì gbòdì òní, tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún wa. Mo rántí nígbà tí ẹni wa bí ẹni, èèyàn wa bí èèyàn, ẹ bá ṣe dáadáa, Ọlọ́run lékún dáadáa rẹ̀ náà ni. Bọ́lájí Eégúnjọbí tó di Chief of Navy ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìgbà tó wá gbọ́ gbogbo wàhálà wọn kidnap èèyàn, wọn láwọn ó pe Nàìjíríà yìí pé ààrẹ òpìtàn sí àní ní kí wọ́n fún yín ní ọlọ́pàá méjì báyìí kankan yìí pé àwọn pe Nàìjíríà o, níbi táwa náà ti bá dé yìí, ògo ilẹ̀ Yorùbá ni wá o lórílẹ̀-èdè Amẹ́ríkà. Tó ṣe yí pé àwa náà ti nínú àwọn ológun orílẹ̀-èdè Amẹ́ríkà tó lẹ́nu ní àwà. Kò sí wàhálà, ìhàlẹ̀ àti irọ́ lọ́pọ̀ jù nínú gbogbo kí ní àwọn èèyàn máa sọsẹ́ o, ṣùgbọ́n Ọlọ́run ní dáàbò bò wá. Bẹ́ẹ̀ dá so tíà tó so ń dè tó so ìfúnpá yóò fàyè lẹ̀ ìjọ kan náà ni. Ìjọ tọ́lọ́run bá ní màá lọ ni màá lọ. Sani Abacha wọn ní gbogbo security àwọn tó súnmọ́ kọ́ náà wọ́n pa. Ọ̀rọ̀ bùnmí lèyàn. Ìdọ̀lẹ́ ẹ̀sẹ̀ sáà gbọ́n kankan pa kú Bọ́lá Ìgè. Wọ́n láwọn ọlọ́pàá tí ń sọ Bọ́lá Ìgè lọ́jọ́. Ẹ̀ múra sí i. Ìlà fi ń dúpẹ́ lọ́wọ́ gba àwọn tó mọ rírì iṣẹ́ ọpọlọ tí wọ́n sì tẹ̀lé wa débi tí a dé. Àwa náà ojúṣe wa ni ẹ jẹ́ káwa náà ó dá sí i. Lílọ bíbọ̀, mímọ wá ìtàn lọ, mímọ lọ sírìn àjò, mímọ ṣe gbogbo ẹ̀, iṣẹ́ kékeré kọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú iná ni a ti dé, láti lọ, tá a sì ṣiṣẹ́ ìwádìí dé. Ẹ̀rí ńgbà kan tí wọ́n sọ ẹ̀rìnlé ọ̀kànlé à wípé èyí tó lé ìní jẹ́ ẹ̀rìnlé rárá ọ̀jọ́ra wọn. Ẹ̀rìn ẹ̀rìn ibi tó bá wá jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé, bóyá wá ti sí wọn nípò padà àbí a ti wá lọ tẹ àwọn lúmì tí ń lórúkọ ìlú tí ó pé ìlú ìṣẹ̀ǹbáyé òun kò parẹ́, ṣùgbọ́n a ti wá láwọn ìlú mi tó porúkọ ìlú náà fi ń pè wọ́n, torí pé àwọn ọmọ ìlú náà wọ́n tẹ ìlú míì, wọ́n wàá máa pe olú ìlú ní ilé ẹ̀rin ilé la fi ń rí orílẹ̀ igbọ́n, la fi ń rí Ọ̀yọ́ ilé, la fi ń rí Ọ̀bà ilé, la fi ń rí Ilé Ifẹ̀ ilé, la fi ń rí orílẹ̀ ìlú gùn. Bẹ́ẹ̀ yóò ṣe jẹ́nu la fi ṣe àtúnṣe sí ńgbà náà pé ẹ má da àwọn èèyàn lórí rú. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ ẹni nígbà tó di pé ọ̀rọ̀ àwọn Ìgbò wọ́n tó wá ń ṣe kínní, ọ̀rọ̀ wá súyọ. Ẹ fẹ́ ká wo fídíò yìí, ẹ máa bá mi ṣíà ètò yìí, ìfẹ́ ká wo fídíò yìí. Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ṣe àtìlẹ́yìn fún wa tá a fi ra 5G MTN ló jẹ́ àtọ́ máa gbádùn ètò dáadáa báyìí. Ẹ jẹ́ á kọ́ wo fídíò eléyìí láàkọ́kọ́ wò, eléyìí láàkọ́kọ́ wò, eléyìí mo fẹ́ ká kọ́kọ́ wò, ká wo eléyìí, ká wo eléyìí.
To the glory of God, Aje Festival means a festival of wealth and prosperity. Everything in this world that we stand for, everybody is looking for one way or the other improvement in their social cultural status. Everybody is looking for advancement. Everybody is looking for prosperity. There is that element of prosperity, the unseen element that is created by Almighty God, the unseen element of wealth and prosperity that we should give honor to and we should celebrate, because there is a spirit behind it, and the spirit behind it is the spirit of Aje Festival, and it is very connected to our day-to-day life activities. Give honor to whom honor is due. God created wealth. God created prosperity. God created we, the entire humanity. But at some point, the world of the spiritual world, that's the world of divinity, existed several thousands of years before humanity. One of the world of divinity is Aje, in which in Ife, it has been from time immemorial, before creation of humanity.
It has been like that in terms of celebration of wealth. But to the glory of God, a particular race actually discovered it first. And the truth be told, the race that first discovered prosperity and wealth, and they really nurtured it, are the Igbo race. The Igbos first discovered it through their ancestral background, the lineage of Obatala, discovered the prosperity and wealth in terms of the divinity world. And that's the reason why today the race of Igbo people, they're very, very particular and they have very good expertise when it comes to commerce. They are very distinct all over the world. There is no place in the world that you will go that you won't find an Igbo man. And the same goes with the Jews. There is this mistake that the world usually make. They make this mistake that the Igbos came from the Jews. No, it is the other way around. The truth be told, the first human race that existed was the Igbos before the Jews. And we were all living together at the center of tropical rainforest, which is the heart of the whole thing, the land of expansion. We were all living together as one big happy family before they started moving clockwise. They started moving towards the eastern part of the world, where they started settling. So the race of the Jews and the Igbos are very similar, but the Igbos are way older than the Jews. They are both commercially driven, they are both enterprise in nature, they are both driven by wealth, because that is their ancestral belief. That's the race they belong to. In Nigerian economy today and the entire black race, if you don't give honor to the Igbos in terms of commerce and trade, you are just deceiving yourself. So the truth be told, let us go back to our history, where we all came from. Ideally, the Igbos are supposed to join us to celebrate this festival because it belongs to them and the entire human race and the Yoruba race. We are just the custodian because at some point we're all living together here. So let us realize what connects us. What connects us is more important than what brings us, that separates us. This is one of the major things that connects us together. So I want to use this medium of this festival to reach out to them, for them to dig out more fact about their history, the main scholars in Igbo land, to fact find their roots and ascertain the fact that we're all living together as one big happy family. And Igbos, they don't joke with kola nuts. And we use kola nuts to appease the spirit of Aje, the four pieces of kola nut. It was first discovered from Yoruba land. We are the major growers, even across the entire continent of the black race. So the relevance of wealth and prosperity as a festival is important. Everybody in life wants wealth. Everybody wants prosperity. And that is what we're praying for for Nigeria. We have done several festival of wealth in Ife that we have prayed for the country to prosper, for the country to take another shape. And it has actually come to pass. This year, our theme is for God to re-engineer Nigeria and bring Nigeria.
Mo rò pé a gbọ́ ọ̀rọ̀ bàbá wa Ọ̀nìrìṣà Ọ̀jájánù ní ọdún 3 sẹ́yìn. Wọ́n ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n sì ń sọ, wọ́n ń sọ nípa àwọn Ìgbò. Mo rò pé wọ́n ṣe ọdún Ajé, wọ́n wá ń sọ nípa àwọn Ìgbò. Wọ́n fẹ́ fi ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ fún wa pé àwọn Ìgbò ló ní owó, àwọn Ìgbò ló lówó. Wọ́n sì ń sọ pé ìgbà táwọn Ìgbò sọ pé ọmọ Júù ni àwọn, ìran Júù làwọn. Bàbá wa ní rárá, kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin Ìgbò, Ẹ ti wà ṣáájú Júù, ẹ ti jọ gbérí lóòótọ́, ẹ ti jọ ṣe gbogbo ẹ̀. Wípé kò síbi táwọn èèyàn lè dé lórílẹ̀ ayé lónìí téèyàn ò ní bá àwọn Ìgbò ń bẹ̀. Àwọn wọn ní owó. Bàbá wa tó sọ̀rọ̀ yìí ni bàbá wa Ọọ̀nirìṣà, tí gbogbo ojú gbogbo ọmọ Yorùbá àti àgbáyé máa ń wà lára wọn tí wọ́n bá sọ̀rọ̀. Nílẹ̀ Yorùbá láwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé tó pọ̀, àwọn kan hàn, àwọn kan ò hàn. Ṣùgbọ́n àwọn kan ń bẹ tí wọ́n bá sọ̀rọ̀, gbogbo ayé ní ó fẹ́ gbọ́ ohun tí wọ́n sọ nínú àwọn ọba. Gbogbo ayé ní ó fẹ́ gbọ́ ohun tí wọ́n sọ. Lára wọn ni bàbá wa Ọọ̀nirìṣà, lára wọn ni Ìtẹ́ Aláàfin Ọ̀yọ́, Aláké, Àwùjalẹ̀ ní o, Ọ̀ràngún ní o, Ọwá Iléṣà ní o, Ọba Bìíní ní o, Olówu ní o, bámbámbámbámbám. Ọ̀rọ̀ tún wá níwọ̀n jura wọn lọ. Táwọn ọba kan bá tún sọ̀rọ̀ nípa ìtàn, ó tún níwọ̀n jura wọn lọ. Ẹ̀rì mi máa ń sọ ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, Àtàndá àtàn ọ̀run re, mo máa ń ní Àtàndá ìtàn. Kí bàbá wa Lámídì Adéyẹmí ó tó lè sọ̀rọ̀, yóò ṣèwádìí. Bàbá ní àwọn pòfẹ́sọ̀ rẹpẹtẹ lẹ́gbẹ̀ẹ́. Lẹ́yìn èyí, bàbá yìí tó lọ kọ́ nípa Ifá, ó tó mọ Ifá. Kì í sí pé a wà á sọ̀rọ̀, ọ̀rọ̀ tá a wà á sọ àwa nílé lẹ́rìí rẹ̀, àbí bàbá wa fi hàn wá tẹ́gbà bàbá ń tẹ́ sọ kò rí bẹ́ẹ̀, àlọ́ leléyìí. Kò sí tí bàbá wọn Onírìṣà fi sọ ọ̀rọ̀ yìí. Àwọn ń fẹ́ kájọṣepọ̀ wà láàrin àwọn àtàwọn Ìgbò ńgbà náà, torí bàbá gbé lẹ́kọ̀ọ́, wọ́n pẹ́ lẹ́kọ̀ọ́ dáadáa. Wọ́n fẹ́ pé ọdún tá à ń ṣe yóò káwọn ẹ̀yà Ìgbò náà wá máa bá wa ṣe, torí wípé wọ́n rí pé àwọn ní ṣòwòṣòwò, bẹ́ẹ̀ dé Ládìpọ̀, bẹ́ẹ̀ dé Alábà, bẹ́ẹ̀ dé gbá, bẹ́ẹ̀ dáwò, àwọn ní ṣòwòṣòwò. Bàbá wọn Onírìṣà wá fẹ́ káwọn Ìgbò bá wa ṣe òwò. Ìwà máa mú lẹ́yọ kọ̀ọ̀kan, yìí máa mú lẹ́yọ kọ̀ọ̀kan kó bàa lè yé wa, ní sì ṣàlàyé. Mo ti sọ̀rọ̀ nìkan bí ọdún 3 gbà mo gbọ́rọ̀ náà ni mo ti ṣàlàyé lórí rẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ wá lò lásìkò yìí. Àkọ́kọ́, ìran Yíbò pẹ́ tó bí bàbá wọn Onírìṣà ṣe rò pé wọ́n pẹ́ tó. Kò sì sí ìbáṣepọ̀ kankan láàrin ọmọ Ísírẹ́lì àti Yíbò, kò tiẹ̀ jọra wọn. Ísírẹ́lì àti Yíbò kò jọra wọn. Ìṣe tíṣe èèyàn bá jọra wọn, wọ́n máa fi ní àbí kan náà ni wọ́n. Ẹ wà wá Yorùbá, àwa nínú ìran tí máa ń kọrin ní Yorùbá, nínú ìran tí máa ń kọrin ní Yorùbá, nínú ìran tó sì nífẹ̀ẹ́ orin ní Yorùbá, nínú ìran tí máa ń jó ní Yorùbá, nínú ìran tó sì nífẹ̀ẹ́ jó ní Yorùbá, nínú ìran tí máa ń lùlù, tí máa ń gbọ́lù ní Yorùbá, nínú ìran tó sì nífẹ̀ẹ́ lù, tó sì nífẹ̀ẹ́ lù gbígbọ́ ní Yorùbá. Ìdí nu tá a fi ní ìlù dùdú wa, ìyá ìlù, gbogbo òlù ló wà. Àwa Yorùbá nìkan la wá ní gbogbo ìlú, ìyá tó bí gbogbo ìlú, ìyá ìlù, àwa Yorùbá nìkan la ní. Èlò lóyìnbó bá wa ń pè ní talking drum. Ìlú tí wọ́n ṣe talking drum, ó lórúkọ tá à ń pè lédè wa. Èyìnbó ò lè mú nǹkan débì. Nígbà wọ́n mú handset dé, tí wọ́n mú gbogbo ẹ̀ dé, wọ́n ló kọ tí wọ́n ń pè léyìí. Remote ni wọ́n ní tí wọ́n ń pè, mouse ni wọ́n ní tí wọ́n ń pè. Àwa náà ló kọ tá à ń pè àwọn ìlú wa. Àwọn kì í ṣe talking drum. Bí bá ń sọ̀rọ̀, àwa àmọ́ àmọ́ pé ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, àmọ́ tí pé ń sọ̀rọ̀ là ń lù. Bọ́lọ̀ ń ṣe kẹwàá nu, àwa la ní ìpìlẹ̀ nu. Àyàngalú òun sì ló nílùú àkọ́kọ́ tọ́lọ̀ ń fún. Ta làyàngalú ẹ̀ mọ́? Báwa náà ṣe wá ń kọ orin, àwọn Lárúbáwá náà máa kọ orin. Wọ́n sì máa ń ní ẹsẹ̀ orin tí máa ń tẹ̀léra wọn. Àwa náà máa ń ní ẹsẹ̀ orin tí ń tẹ̀léra wọn. Ń bẹ nínú ìjálá, èrèmọ̀jé. Ìwé èrèmọ̀jé mi kan tó tiẹ̀ wà táwọn wọn bá ti bá mi tó padà sí àwọn àyè wọn. Aláwọn àwọn oríṣiríṣi báwọn tó ṣe pé ó máa ń tẹ̀léra wọn. Eléégún, ẹ̀sà eégún ń bẹ.
Àwọn ọlọ́sùn lórin tiwọn, àwọn onífá ní orin tiwọn, ìyẹ́rẹ́ fáwà, ẹsẹ̀ fáwà. Irú bàbá wa, èmi máa ń lo orin wọn dáadáa. Bàbá mi Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, nígbà wá wà ní kékeré, wọn a máa lò wọ́n fi polówó táyà àsìkò ìdánwò bá ń bọ̀ àtorísí wípé mọ́ fàṣírí ìdánwò ran ọmọ rẹ, mọ́ fàṣírí ìdánwò ran olùfẹ́, mọ́ fàṣírí ìdánwò hàn torí owó, a kì màmá yìí ṣe irú ẹ̀ kó má òun ni o, a kì màmá yìí ṣe irú ẹ̀ kó má òun ni o. Ohun fánù wọ́n ń gbé bọ̀, ẹsẹ̀ tí ó wàá parí ẹ̀, ègbé ó tẹ̀lé. Bí olórin bá ń kọrin ilẹ̀ Yorùbá, àwọn onífújì ni, oníjùjú ni, àwọn wọn ò lé orin kélégbè kí wọ́n tó gbé. Ẹsẹ̀ tó bá wá parí orin, elégbè tó bá ti kọ́ṣẹ́ mọṣẹ́, ẹsẹ̀ tó bá parí orin ni ó fi gbé orin. A kì màmá yìí ṣe irú ẹ̀ kó márùn ni o, a kì màmá yìí ṣe irú ẹ̀ kó márùn ni. Ní táwa gbẹ́jú bá tà ń gbọ́ nílé akéde oríta bá sọ̀rọ̀ nu. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Àlàbí Ògúndépò Ìjálá Ọdẹ ìní tiwọn, àwọn náà wọ́n ó ṣe tiwọn. Irú ẹ̀ orin bàbá wa Fáyẹmí Ẹlẹ́bùìbọn kan ń bẹ tí mo sábà máa ń lò dáadáa, ó dàpẹ́ jẹ́ ń wò ó tí mo máa ń lò ń bì. Ara mo fẹ́ fi ṣe àlàyé bí orin bó ṣe rí nílẹ̀ Yorùbá àtojúpọ̀nà tá à ń tẹ̀lé. Ìlù nu, ìlù ní àkọ́kọ́ wọlé pẹ̀lú àwo tí wọ́n ṣe. Tẹ́ bá wo, ẹ jẹ́ kí n tún gbé fún mo ní Yorùbá máa ń lùlù, Yorùbá sì máa ń gbọ́lù. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ohun tílù ìfẹ́ wí. Ìlù tí wọ́n lù yóò ti já mọ irú orin tá a fẹ́ gbọ́. Kìí ṣe ní ìsìn tá a kàn máa kọrin o, tá a máa da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. Bí ọmọ mi Portable, wàhálà wàhálà wàhálà, bí jẹ lọ́wọ́ wàhálà, bí sùn wàhálà, bẹ́ẹ̀ fún lọ́wọ́ wàhálà, bọ́ọ̀lù lóyìnbó wàhálà, kí ló dé? Wàhálà wàhálà, wọ́n fi wàhálà rọ látọ̀run ni. Ẹ wá já gbọ́ orin tọmọgbọ́n wá tó ní ẹ̀kọ́ bí ó ṣe lọ ní. Ẹ já gbọ́ ìlù inú ọjà amúrú orin tó fẹ́ kọ. Ẹ já gbọ́ lù. Orí ẹni làwúre. Bí ìbá gbọ́ lù, mo sáà gbọ́ orí ẹni làwúrí ẹni. Ó ti ń jó ìwà pórin tí wọ́n fẹ́ kọ yìí, ó ní í ṣe pẹ̀lú orí èèyàn fúnra rẹ̀ àti téèyàn ń là kọjá. Ègbè tí ó wàá tẹ̀lé láyé Olúgbọ́n, ó jẹ́ òye wa pẹ̀lú báyé ṣe rí lónìí. Wọ́n fẹ́ fi àná àti òní wéra wọn. Ẹ máa wò ó, ẹ jẹ́ tuntun gbé ká wá jẹ́ kí ègbè wọn lọ tẹ̀léra wọn. Kí ni mo fẹ́ fi sọ? Mo sì ń bọ̀ ńbẹ̀ o, ẹ gbà láàyè o, ẹ gbọ́rọ̀ o, mò ń bọ̀ ńbẹ̀. Orin Fánù Ìyẹ́rẹ́ Ifá, ẹ jẹ́ kí n lọ torí pé wọ́n tún bẹ̀rẹ̀. Ẹ jẹ́ n padà sẹ́yìn díẹ̀. Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, Àràbà ìlú Òṣogbo nu. Orí ló dá mi, èèyàn kọ́ o, orí ló dá mi. Orí tí Yorùbá sọ ń bẹ̀ wọn kìí ṣe orí ti orí eléyìí tó wà lọ́rùn yìí o. Orí tí wọ́n ń sọ Ọlọ́run ni Yorùbá ń pè ní orí. Àwọn tí orí wá dá tó jẹ́ àkàndá náà, àwọn tó rí dá, àwọn là ń pè ní òrìṣàdá, tá ń pè ní òrìṣà.
Orí Ọlọ́run ni wọ́n ń pè ní orí, ni wọ́n ń pè lórí. Àti kọ́kọ́ ní kan tá ń pè ní kórì. Nígbà kórì lọ, a bọ́ síbi orí. Orí sàdá ni òrìṣà, pé àwọn tí Ọlọ́run ọba ò tó sàlẹ́sà orí Ọlọ́run ni Yorùbá ń pè ní orí. Nígbà ó yá, wọ́n ní ojúbọ fún yín pé ibi tá a ti máa rántí Ọlọ́run. Àwọn ọmọ Ísírẹ́lì ní tiwọn, àwa Mùsùlùmí a ní Kàábà tá a gbà yí pé ibi tọ́lọ́run ń gbé kalẹ̀ fún wa ni. Torí pé Ọlọ́run sọ nínú Àlùkùránì pé kò sí orílẹ̀ kan tá à ń rán àwọn òjíṣẹ́ sí. Nígbà bá fẹ́ sọ fún wa nípa ìlú tí Ọlọ́run rán Ànábì Húdù sí, àwọn èèyàn Ádì àti ìlú wọn, ìlú Olópò bó ṣe parẹ́, àti n tó tèkì àwọn scientists láti lè rí ìlú yìí. Bíbélì ọ̀sọ̀ tán, àwọn ọmọ Ísírẹ́lì ọ̀sọ́, àwọn Júù ọ̀sọ́, Kùránì kan ló sọ débi pé àwọn scientists kọ́kọ́ fẹ́ máa takò yí pé àbí àlọ́ ni Àlùkùránì pa, pé àwọn ò gbọ́ ìlú rí, gbogbo ìwádìí làwọn dẹ̀ ṣe lórí rẹ̀, torí nǹkan ò ní kọjá lọ́dọ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ kí wọ́n má tọpinpin rẹ̀. Àmọ́ lẹ́sẹ̀ ìwá àṣẹ̀yìnbọ̀, kí ló gbà wọ́n kí wọ́n tó rí ìlú àti tọ́lọ́ ń sọ, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó scientists gbàgbé Àlùkùránì yìí pé afala yatadabbaruna al-Qur'an walau kana min indi ghairi llahi lawajadu fihi ikhtilafan kaseera. Àwọn náà fi wá mọ̀ pé Àlùkùránì ó yàtọ̀ sí ìwé lásán, ó yàtọ̀ sí ìwé lásán.
Wọ́n ṣe tí ò lè jọ́ lọ́mọ mọ́ láyé. Ṣe bẹ́ẹ̀ rí káíkáí. Níjọ́ tó fẹ̀yìntì tí ń kẹ̀ sí ọ̀sàrà.
Ẹ wo ẹwà, ẹ wo ẹwà èdè.
Wọ́n ló ti tán fún káíkáí láyé. Ẹ̀yìn ìgbà tí wọ́n ní ò lè bímọ mọ́, ìlú wa bí káíkáí, káíkáí sáré, káíkáí dìmọ́kùn, káíkáí sáré. Ẹ̀yin alọ́lọ́run ni o, kìí ṣe tẹ̀ ń fi ń pèrò gẹ́gẹ́ bí Olódùmarè. Ojú bá pọ́n ní ọ̀rọ̀ bí iná, nígbà ó bá tẹ́ ojú pípọ́n padà lẹ́yìn ẹni. Bí yà bá jẹ́ èèyàn jẹ̀yàn, béèyàn bá ti kúyà lọ́wọ́ tó bá ń pẹ́ títí yóò máa yà lẹ́yìn ẹni. Ìta òṣèlú àmúṣeré, bẹ́ẹ̀ ni òsì òṣèlú àmúṣàwàdà. Ojú tí ń pẹ́wọ́ kì í ṣàgbọ́n kú, òsì tí ń ṣàwọ̀ òsì àtàlà ni. Bó bá pẹ́ títí a ó fọ̀rọ̀ iṣẹ́ mi ní, kò tó ń tó lè tí kì í ṣẹ̀ láyé. Lójú ọmọ aráyé àtẹ̀bí ní péjọ bí kíbi wọn ó bá ní. Ṣùgbọ́n o, orí tó dágbé ènìyàn tí ká jẹ́ ó ti lẹ́gẹ́. Orí àlùkò ló jẹ́ ó lókun ẹ̀gàn. Bí lékeléké ò bá ta kété, ọmọ aráyé ó ti fìyẹ́ ẹ̀ funfun bọnú epo.
Ẹ wo ohun Ifá nù. Béèyàn bá lọ sílé àwọn onífá láyé ìjọ, wọn ó kífá fún yàn, wọn ó kọrin ifá fún yàn. Nínú ifá tí wọ́n bá dá fún yàn, ìtàn wà ń bẹ̀, ìkìlọ̀ wà ń bẹ̀, ìmọ̀ràn wà ń bẹ̀. Ojú tí ń pọ́n awo kì í ṣàpọ́n kú, òṣì tí ń tawo òṣì àtàlà ni. Kò ṣe ń tó le láyè tí kì í dẹ̀. Bọ́ bá pẹ́ títí á fi ọ̀rọ̀ yìí ṣe ẹ̀rín rín. Tí wọ́n bá ń kirú ifá bẹ́ẹ̀ fún yàn yìí pé ojú tí ń pọ́n yìí ṣe àpọ́nkù, òṣì tí ń ta òye òṣì àtàlà ni. Mo rántí nígbà tí nǹkan le, táwọn èèyàn wá máa ń rò mí pé mo jọmọ wá gbọ́ orin tí wọ́n bá ti wá ń bú mi nígbà náà, tá a sì ń wá kinní tá a ṣiṣẹ́ tọ́lọ́run rán wa tá a mọ̀ pa àjà náà, ilé mi ọ̀wá máa gbọ́. Mo sì gbọ́, ó sì wá ń jẹ́ nǹkan ìdùnnú. Ìdí inú tó ti bá àwọn èèyàn ọmọ tí mo fi máa ń lo orin bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn di òní. Mùsùlùmí ni mí. Bàbá tó bí mi àáfàá ni, bàbá bàbá rẹ̀ àáfàá ni, bàbá tó bí òun náà àáfàá ni. Ìran wa Ìsìláàmù ni lókè àdúnímọ̀tàlà. Èmi fúnra mi mo kí ó níwọ̀nba, èmi gan àáfàá bàbá àáfàá. Mo ní ọmọ lóbìnrin tó há odidi àlùkùránì sórí, mo ní ọmọ lọ́kùnrin tó há odidi àlùkùránì sórí tó sì mọ̀ tí wọ́n mọ kí ó ní tààràtààrà. Ṣùgbọ́n bàbá wa mẹ́sẹ̀ já àáfàá tó tí bàbá wa Fáyẹmí Ẹlẹ́bùúbọn tí wọ́n bá ń ṣeré Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀ lẹ́ǹtì ìgbà náà, á jókòó ni tá a máa wò. Bàbá wo ní gbé kó Ifá nù, àṣà ń bẹ ń bẹ, èdè ń bẹ ń bẹ, ìtàn ń bẹ ń bẹ. Wọ́n wàá dá Ifá, wọ́n wàá ṣe ẹwéré ọmọ lókun, ọmọ lókun, ọmọ ní dẹ̀, ọmọ ní sísì. Àwa tá a bá ní rẹ́kọ̀dù ọmọ lókun, ẹni já fi ṣọwọ́ sí mi lórí WhatsApp ká tó ká lò lọ́jọ́ kan ká lè ṣàlàyé. Ọmọ lókun, ọmọ ní dẹ́, ọmọ ní sísìn kú ní sìn, ọmọ lókun, ọmọ ní dẹ́. Nígbà wọ́n dá Ifá fún tẹ́ni kó ṣe sùúrù, tó lóun ò ṣe sùúrù, tó sì sáré ọwọ́ àrídán rí ẹ̀kọ́ tẹ́ fẹ́ dá fún wa nu pé Ọlọ́run ti kádàrá pé yóò bímọ, àmọ́ má sáré kọjá kádàrá.
Ìran kí la fi lọ́bẹ̀ ni pé ìran wa wá jẹ́ ìran tí máa ń kọ orin. A ní orin. Àwọn Lárúbáwá náà wá ní orin. Jidwan, adùn orin tiwọn. Ẹni ìgbà tí Kùránì dé, ohun tí wọ́n fi ń ké Kùránì ó ń wá ní ohun orin. Tọ́nà bá ní kí n rí ẹjẹ́ ìwò tí n bá rí kíní ọ̀kín bì kẹ ẹ gbọ́ ọ̀kín. Béèyàn bá gbọ́ eléyìí tó bá lóun ọ̀gbọ́n nǹkan, ẹ wo adùn orin tí wọ́n fi ń ké Àlùkùránì. Mo fẹ́ wò ṣé mo rẹ̀ hẹ́n, mo ti rí ọ̀kín. Ọlọ́run ṣe, mo ti rí ọ̀kín. Ẹ sáré yá mi ìṣẹ́jú kan fún kínní. Ẹ já gbọ́ adùn. Ọmọ Yorùbá ní ọ̀kín, ọmọ ìlú Ìlọrin ni. Ẹ já gbọ́ bí ó ṣe gbé ké Kùránì rẹ̀.
بيده الملك، تبارك تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
Súrátù Múlíkù nu pé Ọlọ́run ni ọba alágbára, ló sì lágbára, kò fílẹ̀ fẹ́lẹ̀ kankan. Tá a bá lọ gbé Kùránì, tá a bá lọ wọnú Súrátù Múlíkù yìí, gbogbo tí ń wí, gbogbo bí ṣe ń lọ, yóò máa tẹ̀léra wọn, yóò máa sọ àná, yóò máa sọ òní, yóò sì máa sọ ìkìlọ̀. A máa rọ́rọ̀ dùnú ń bẹ̀, a sì máa rọ́rọ̀ kìlọ̀ ń bẹ̀, a sì máa rí ìtọ́sẹ̀lẹ̀ sáwọn ẹni àná ń bẹ̀. Inú nígbà Kùránì wá dé, wọ́n wá fi ń bá ànábì wípé orin ló ń kọ. Tẹ bá gbọ́ Sùdẹ́sì, tí Sùdẹ́sì náà bá ń ké Àlùkùránì ní èdè ilẹ̀ Lárúbáwá, èèyàn mọ̀ pé Àlùkùránì ni wọ́n ń ké. Inú àwọn Lárúbáwá sì ní orin tiwọn, adùn orin tiwọn náà táwọn náà máa ń kọ. Àwa Yorùbá náà ní orin tiwa táwa náà máa ń kọ. Àwọn ọba a máa kọrin, àwọn ìjòyè a máa kọrin, a sì máa lùlù, a sì máa jó. Ìgbà tí Sheikh Adam dé, tí bàbá Sheikh Adam bá ṣe wáàsí lọ, wọ́n wà ní orin ni wọ́n ń kọ. Bẹ́ẹ̀ sì ni àwọn àáfàá ńláńláńlá, ọ̀rọ̀ tí wọ́n bá sọ, wọ́n wàá fi orin parí rẹ̀. Inú ẹ̀ ní tá a bá lọ sílé àwọn onífá ẹsẹ̀ ẹ̀fá, wọ́n á fi orin parí ẹ̀ fún wa wípé tó o bá gbàgbé orin tá a bá mú, èyí gbàgbé orin. Ní ló jẹ́ wípé ẹ̀kọ́ tá a bá kọ́ ọmọdé, bí orin bí orin la fi ń bẹ̀rẹ̀, bí orin bí orin ni la fi máa bẹ̀rẹ̀ fún wọn. Eré òṣùpá á fi bẹ̀rẹ̀ fọmọdé, bí orin bí orin ni. Ní bàbá Sheikh Adam sọ pé wọ́n lórin là wá ń kọ ànlá, wọ́n lórin là wá ń kọ ànlá, àwa ń kọ orin pẹ̀lú ìmọ̀, wọ́n lórin là wá ń kọ. Iná sì ni àwọn àfọ oníwákà, bàbá wa oníwàásí àgbáyé Alhaji Muideen Ajani Bello, nígbà táwọn náà dé, wọ́n dá wákà. Tí wọ́n bá ń gbà wọ́n sí àwọn rẹ́kọ̀dù wọn gbà náà, wọ́n ó dá wákà. Àwọn àfọ oníwákà ń bẹ, àwọn onímọ̀ọ́dì ń bẹ tí wọ́n dá wákà, tí wọ́n kọ orin bí wọ́n ṣe ń ṣe nù. Tó ṣe wípé ilé fi lọ. Ẹ wo Buhari ọmọ Musa, tó bá ti bẹ̀rẹ̀ báyìí, téèyàn bá ti gbọ́ o, ilé afá mi ò ní tú o, àmì ọ̀dẹ̀dẹ̀ afá mi ò ní dahoro, ike àtàlà tó pè o, àsálàtú lọ́pọ̀lọpọ̀ kọlọ bá búdùrà yìí mi o, oníwàásí àgbáyé àfá wa dáadáa. Orin nu yóò fi bẹ̀rẹ̀. Yorùbá jẹ́ ìran tí ń kọ orin. Àwọn Lárúbáwá náà wá jẹ́ ìran tí ń kọ orin. Náà fi wá ń rò nípìnlẹ̀ nígbà táwọn Ìsìláàmù wá dé tó wá ń gbòòrò, ní fi wá tì sára Lárúbáwá pé sáwa yìí o, ìṣe wa ọjọ́ ti Lárúbáwá. Àwọn ti rí tírà, wọ́n rí pé Lárúbáwá ò lè sọ̀rọ̀ méjì àforin, Yorùbá náà ò lè sọ̀rọ̀ méjì àforin. Ẹgbà ìṣe wa jọra wọn, ọjọra wọn ni kì í ṣera wọn. Irú ẹ̀ wá ní tàwọn Ìgbò, ibi tí mo fẹ́ lọ nu. Mo ti sọ ti ọba Aláàfin Ládìgbòlú. Ẹ wo bàbá wa Àtàndá tó lọ, orin ni, ọ̀rọ̀ kan orin ni. Tí Adéyẹmí ikú bàbá yèyé bá sọ̀rọ̀, yóò fi orin ká.
Mo ti sọ ti Aláàfin Ládìgbòlù, ó láwọn ayaba tó pọ̀, ìkan wá ń bẹnu wọn, Ọlọ́run ò ní kó sábẹ́ amọ́. Àwọn wọn wá kó aṣọ wá, gbogbo àwọn olórí, àwọn ayaba, gbogbo wọn mú aṣọ, wọ́n sì mọ̀ọ́mọ̀ ní wọn ò fún torí òun làyò bàbá. Ó wá lọ bá Aláàfin pé aṣọ tí wọ́n kó wá wọn ò fún òun. Àwọn ìyáálé rẹ̀ wá gbọ́ sẹ̀sì mọ̀ pé obìnrin, kódà bí ọba ní ìyàwó tí ò lè súnmọ́kùnrin mọ́ tó ti wọ 70, 80 years, tó wá fẹ́ ọmọ kékeré kan, Ọlọ́run ọba òun ó sì tó máa jowú. Ọgbọ́n sí dáwọn ìyá wa ni. Nígbà táwọn wá gbọ́, wọ́n wá pera wọn jọ, wọ́n wá bẹ̀rẹ̀ orin. Yorùbá sì lórin. Àmọ́ bá àkànlẹ̀ Yorùbá gbogbo àwọn ẹ̀yin náà ẹ máa gbọ́ rẹ́kọ̀dù àwọn olórin jọ̀hún, ẹ máa gbọ́ rẹ́kọ̀dù àwọn olóbìn táwọn olóbìn bá kọrí búra wọn. Àwa ń sunkún ọmọ, ìwọ ń sọ̀rọ̀ aṣọ o. Àwa ń sunkún ọmọ, ìwọ ń sọ̀rọ̀ aṣọ. Ṣé ẹ mọ̀ pé arábìnrin yóò bímọ? Wọ́n wá fi ọmọ bú u. Kò sí tẹ́nu obìnrin ọ̀gbà tí wọ́n bá ń búra wọn. Ọmọ tọ́jọ́ bàbá báyìí, tọ́jọ́ bàbá tí bí ìmúmu, wọ́n ó pè lọ́mọ àlè pé ẹ níbo ló ti gbọ́ máa lè wá. Wọ́n mọ̀ o, wọ́n mọ̀ kọ́kọ́ wọn lónìí o. Tó obìnrin máa ń mọ máa lè níbi tẹ́ bá ti wà nílé tẹ́ ẹ pọ̀, wọ́n mọ̀ ṣé ẹ mọ̀ pé bàbá láti akọ̀pẹ́ lọ́mọ yìí jọ. Àwa ń sunkún ọmọ, ìwọ ń sọ̀rọ̀ aṣọ o. Àwa ń sunkún ọmọ, ìwọ ń sọ̀rọ̀ aṣọ. Abèjìká kẹ́kẹ́. Ó sì wọ́n wá bú. Inú wa bí obìnrin, ó kó ẹrù rẹ̀, ó kúrò láàfin. Ọba kúrò láàfin, ọgbà ilé ìyá rẹ̀ lọ. Nígbà tó lọ bá láàfin tó fẹjọ́ sùn, Aláàfin dákẹ́ sórí ìtẹ́. Ṣe mọ̀ pọ́rọ̀ tó bá sì ti le, baálé ilé gbọ́dọ̀ ṣọ́ra. Aláàfin wá dákẹ́, ọba kẹrù jáde. Ṣe mọ̀ pé bẹ́yẹ̀ bá ní àwọn àna tó gbá lórí láwọn àna ọba, bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, ìkan bẹ nínú àwọn ìyá wa nílùú Ọ̀yọ́. Àna kábíyèsí ni, ètò máa ń múlẹ̀ pẹ̀lú kábíyèsí. Tí kábíyèsí bá fi lè ṣe nǹkan kan kọ́mọ rẹ̀ pẹ́rẹ́ báyìí lọ àfihàn nu. Lámídì ṣe mo fògùn ojú lọ, ìwọ lọ lọ́fẹ̀ẹ́ o, nǹkan kan gbọ́dọ̀ sọ́mọ mi o, ọba lu o, ọba ní bá wí o. Yorùbá sì ní orò làánà, ẹnìkan ìrànà rẹ̀ fi. Bàbá wọn tó máa ní ẹ má bínú àná mi o, ẹ má bínú àná mi. Ìtẹ́ ń pè lásà nílẹ̀ Yorùbá nù. Orò làánà, ẹnìkan ìrànà rẹ̀ fi. Arábìnrin wa kó lọlé wọn. Kábíyèsí wa wò ọjọ́ kìíní, ọjọ́ kejì, nígbà ọjọ́ kẹta, kábíyèsí ó sọ̀rọ̀. Kábíyèsí wa ní ẹ pè gbogbo àwọn èèyàn wá, àti gbogbo àwọn ayaba, àti gbogbo àwọn ìlàrí, àti gbogbo àwọn olóyè lọ́yọ̀ọ́, àti gbogbo àwọn onílù. Bí kábíyèsí ti dárin nu. Ìpè akọrin nílẹ̀ Yorùbá, àwọn Lárúbáwá náà sì ni. Gbogbo tí àwọn Lárúbáwá ọba ṣe, ọjà ni wọ́n ti ṣe nílẹ̀ Yorùbá. Kódà nígbà Ìsìláàmù dé, mòlúdì tá a máa ń ju igi, àwa gbẹ́jú bá àwọn àgbàlagbà, wọ́n ó de ọjà bámbàdàn. Bẹ́ẹ̀ yẹn bá ṣe mòlúdì ńbàdàn, tí ọba tí ìjó dé ọjà aba, wọn ò tí ì gbà kó ṣe nǹkan bàdàn, bó ṣe rí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nù. Béèyàn bá ń sin òkú tí ọba tí ìjó dé ọjà, wọn ò tí ì gbà kó sòkú nílẹ̀ Yorùbá. Béèyàn bá ń gbéyàwó, bí ọba tí ì lọ sí ọjà, wọn ò tí ì gbà kó gbéyàwó nílẹ̀ Yorùbá. Ó gbéyàwó rẹ dọ́jà, tẹ́jọ́ láàrin ọjà tí gbogbo ìlú òkè ọ, ẹni tí ó fọ́ lẹ́bùn, ẹni tí ó fọ́ nìkan. Bí àwọn ọmọdé náà bá gbóòsà wọn jáde, wọ́n dọ́jà. Bẹ́lẹ́gùn ọba yóò dọ́jà. Bẹ́ẹ̀ làwọn Lárúbáwá náà ń ṣe nínú àṣà tiwọn, dọ́fin là ń jọra wọn. Ọba Aláàfin Ládìgbòlú wá gbé kó àwọn ìyàwó rẹ̀ àti gbogbo ìlú lọ́ba ìjọya, lọ́ba ní ọba dárin ẹgbẹ́rin à ń torí ẹyẹ abìyẹ́ gbàgẹ́gbàgẹ́ o, à ń torí ẹyẹ abìyẹ́ gbàgẹ́gbàgẹ́, àjànàkú tó ní gbó lé nìkan dá gbógbé, à ń torí ẹyẹ abìyẹ́ gbàgẹ́gbàgẹ́. Ìlú bá sọ ní ẹnjọ́ ẹ wọ ẹsẹ̀ àwọn tí sì ń jó, wọn ti gbàgbé táwọn ṣe ẹsẹ̀ orin tí wọ́n fi bú ayaba tó kó lọ pé à ń sunkún ọmọ, ìwọ ń sọ̀rọ̀ aṣọ o, à ń sunkún ọmọ, ìwọ ń sọ̀rọ̀ aṣọ, à ń torí ẹyẹ abìyẹ́ gbàgẹ́gbàgẹ́, à ń torí ẹyẹ abìyẹ́ gbàgẹ́gbàgẹ́. Làákàyè ń bẹ, ìmọ̀ ń bẹ.
Nílẹ̀ Yorùbá, ọgbọ́n ń bẹ nílẹ̀ Yorùbá. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní jó. Nígbà wọ́n jó dé ọjà Akẹ̀sán, Aláàfin dé Akẹ̀sán, àtẹ̀ntọ́ wá nájà, àtẹ̀ntọ́ wá rajà, kí ló kù? Nígbà tọ́láàfin jó, tọ́láàfin kọrin, kí ló kù? Gbogbo ìlú Ọ̀yọ́ bá tó gbé e. Ọ̀yọ́ Àtìbà tòní ní ìtàn tí ò pẹ́ ní. Wọ́n wá jó bẹ́ẹ̀, wọ́n wá jó délé ayaba tó kó lọ. Nígbà tí ayaba rí tí gbogbo aráalé rí pé kábíyèsí Aláàfin ló jó dé ìta lọ́gbọ́dọ̀ ṣẹ́kù ńlé, ayaba tó kó lọ náà bá jó jáde. Gbogbo àwọn èèyàn àtàwọn èèyàn rẹ̀, àwọn náà bá gbé à ń torí ẹyẹ abìyẹ́ gbàgẹ́gbàgẹ́ o, à ń torí ẹ. Ó ti yí ayaba ipe orin jẹ́ fi bóun pé àwa ń sunkún ọmọ, ìwọ ń sọ̀rọ̀ aṣọ, àwa ń sunkún ọmọ, ìwọ ń sọ̀rọ̀ aṣọ, à ń torí ẹyẹ abìyẹ́ gbàgẹ́gbàgẹ́, à ń torí ẹyẹ abìyẹ́ gbàgẹ́gbàgẹ́, àjànàkú tó ní gbé òlé nìkan dá gbógbé. Ipe Aláàfin, orin táláàfin kọ ni pé à ń torí ẹyẹ, ẹyẹ lásán, abìyẹ́ gbàgẹ́gbàgẹ́, kẹyẹ náà nìkan lòun ọmọ dá ayé ṣe. Àjànàkú bó ṣe tóbi tó tó jẹ́ erin kò lè dá igbó gbé, pé ẹyẹ lẹ́yìn ìyàwó mi, ẹyẹ nìyí, èmi àjànàkú tí mo jẹ́ Aláàfin, èmi gan ò lè dá ààfin gbé bí ọba sẹ́yìn. Èmi sì ní wọ́n ti mú mi mọ́lẹ̀ láàfin, ìlé kọjá ààfin, ẹ̀yin ó sì lọ, ẹ jáde lọ, ìbí kan náà ló ti kó lọ́nu yín tí gbogbo yín bá lọ bẹ́ẹ̀ ṣe lọ náà nu. Àgbà tó lórí yìí jáde, Aláàfin bá dì mọ́ nǹkan rẹ̀ lójú gbogbo èèyàn pé aya mi máa bọ̀ ńlé láti ìjẹta tó o ti lọ, wọn ò fún mi lóúnjẹ, bí pa mí. Inú gbogbo wọn dùn, inú ayaba dùn, gbogbo àwọn ayaba tí gbogbo wọn bu, gbogbo wọn wá rọ̀ mọ́, wọn wá bẹ̀ẹ́. Ẹ wo ọ̀nà tí Yorùbá orin tí orin ń ṣe nílẹ̀ Yorùbá. Ẹ lọ gbọ́ orin ewì bàbá wa Ọlárẹ̀wájú Adépọ̀jù. Mo ti lo ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Bàbá wa Ọlárẹ̀wájú Adépọ̀jù, mo ti lo ọ̀pọ̀lọpọ̀ orin wọn lórí ètò ń bì náà ni ewì wọn mo ti lò ó. Báwọn Túbọ̀sún Ọládàpọ̀, Dr. Sikiru Ayinde Barrister, Ebenezer Obey, Ìbàdàn ká dúpẹ́ o fúnlẹ̀ bàbá wa, òróró lẹ̀ lọ́lọ́run fún wa bí ìsun omi. Báwọn àmọye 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 bàbá wa Àbíbù Olùwà ń kọ́ lẹ́kọ̀ọ́. Á tọ́lọ́ bá ní kí n rí orin bàbá wa Àbíbù Olùwà yìí o, Àbíbù Olùwà lẹ́kọ̀ọ́, ara àwọn ìpìlẹ̀ àwọn tó ní Èkó nù, Àbíbù Olùwà, Olùwà, ẹ̀jẹ̀ ìwò tí n bá rí o. Jẹ́ ìwò Olùwà tí n bá bọ́dà pé bóyá orí tá à ń lò fi ṣe ètò ni ló wà. Báwọn Dr. Sikiru Ayinde Barrister, General Kollington Àyìnlá, King the Ultimate, adé orí mi ẹnìkan ò lè sí ẹ lọ sinmi òdodo ọ̀rọ̀. Báwọn ọba orin Saheed Òṣùpá tó ṣe pé orin tiẹ̀ àfiwé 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 ojú pẹ̀lú Dr. Sikiru Ayinde Barrister ló tẹ̀lé. Ká tó wá sọ Sefiu Àlàó tó ṣe pé òun gangan lórin ẹ tó ṣe pé òun gangan ti gbé orin mi àbí lóko ọ̀dàgbà sóko jẹ́jẹ́ sí ọmọ oko. Ká tó sọ Pasuma, ká tó sọ Àkàndé Òbésèré alásàkásà tó ṣe pé àṣà ni, ká tó sọ Pàṣọ, ká tó wá sọ Muri Thunder, ká tó máa lọ báwọn Dr. Ayéfẹ́lẹ́, ká tó máa mú wọn bám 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 láwọn olórin ńláńlá, ká tó wá wọnú àwọn obìnrin, Bàtílẹ̀ Àlàkẹ́ ni o, ìyá wa Sàláwà Àbẹ̀ní ni o, Àsànàtù ọmọ ajé ni o, ká tó sọ àwọn olórin ẹ̀sìn, yálà ti mùsùlùmí àbí ti kírísítẹ́nì, àwọn bí òbí rere tá a bá mú wọn báwọn. Bàbá wa mi Adébọ̀wálé tí wọ́n Nasfat, nígbà táwọn náà ń kọrin, iṣẹ́ tí mo bá ṣe lọ́jọ́ alẹ́ àtèyí tí mo bá fò òwúrọ̀ ṣe, ìrọ̀bìlì ara mi nà ọba dániwáyé kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ ẹsẹ̀ mi, jẹ́ kí n pẹ́ láyé Ọlọ́run ọba, jẹ́ kí n pẹ́ láyé Ọlọ́run ọba, ẹ̀mí gígùn àrìsìkí àlàáfíà ló ń ṣàgbà, jẹ́ kí n pẹ́ láyé Ọlọ́run ọba. Bàbá wa Akínbọ̀dé àbí bàbá wa Tó pé ẹ lọ wo oríta mẹ́fà tí wọ́n kọ nígbà ọ̀rọ̀ June 12 Abíọ́lá ńgbà náà. Ọmọ di mẹ́fà lóríta mẹ́fà ilé ayé òfò ni wọ́n fi sọ̀rọ̀ nípa ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tá a pín Nàìjíríà sí. Ẹ lọ wo kágbà fọlọ́run, ẹ wo bí wọ́n ṣe kí bàbá Sheikh Adam nígbà tí wọ́n kú gbà náà. Ẹbí mi pé sósojú mi ṣé mo mọ̀ mo hàn mọ́ o, mi ò mà rólé mẹ́rẹ̀ẹ̀rin tán gbẹ̀yìn ànábì, àmọ́ mo ní mímọ̀ kan tí mo bá láyé tó fàyọ kan ṣe wá sí ìtijọ́ lọ́hùn ní pé Sheikh Adam Abdullahi Ali Lọ́rí. Kágbà fọlọ́hún ní sinmi, kágbà fọlọ́hún ní sinmi, kádàrá ò sì kọ̀ọ̀la ìgbà. Orin nu iná wa fi ń wòye pé gbogbo ìlànà orin àti ṣe wa, wọ́n fi wá ń wòye pé àtàmọ́ ìran inú àwọn Aráàbù láti jáde lọ́pọ̀lọpọ̀ àwọn tó ṣe pé bímọ wọn ṣe mọ nínú ìwádìí tàná ni wọ́n ṣe lè sọ̀rọ̀. Àgbà tí ààrẹ òpìtàn Lájí Àbáàsì tó dé tí mo wá ní rárá ní tèmi ń sọ yìí, àwọn professor of history ti sọ. Tá a bá lọ sọ́dọ̀ bàbá wa Professor Tóyìn Fálọlá, àwọn professor inú àwọn professor of history wa iná ni bàbá wa Professor Banji Akíntóyè. Mo sì máa ń fi gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé wọn hàn wá. Àwọn eléyìí náà sọ Ògúndìran, gbogbo àwọn professor báyìí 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 báyìí. Ká tó wá lọ sọ́dọ̀ bàbá wa ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá tọmọ fá tààràtààrà. Oníṣàngó ni bàbá wa Wándé Abímbọ́lá, ọmọ fá, ó sì gbọ́fá. Àfijọ́ orú ẹ̀ nu. Ní tó bá wá jọun àmọ́ lóun ni, ní tó bá jọun àmọ́ lóun ni, tí èyí sì ṣe òun tó ṣe pọ́ kẹjọra wọn ni. Tá a bá lọ sọ́dọ̀ àwọn olórin Christian, bàbá àrà, ẹ wo orin tí bàbá àrà ti kọ látọdún tó ti lọ. Bí a bá ń joyin, bí a bá ń jàdó, ká má gbàgbé o, àpè àtìpó ìrìn kí ló lè jẹ́ ọ. Àìlóhùn orin yìí mọ̀ sí mi ní nǹkan o. Èyí náà ẹ wo ọdún tó ti kọrin. Ká tó wá bọ́ sórí Lákìládé Èbó. Ọ̀rẹ́ mi, níbo ló ń lọ lẹ́yìn ayé sẹ́? Tó bá mọ̀ bẹ́ẹ̀ ni kò wí fún mi. Ọjọ́ orí ènìyàn ń lọ díẹ̀díẹ̀ o. Ìlú kan tó wà tó jayé lọ o, kò mú mi débẹ̀ ẹ Ọlọ́run ògo. Ká tó wá sọ bàbá wa sí Awórìndé ni bàbá wa tọ́lọ́ ń fi ojú ṣe láàánú, ṣùgbọ́n tí wọ́n ń kọrin làákàyè. Àwọn táyé rò tẹ́lẹ̀ pé kò yẹ láwùjọ àti ọkọ tìyàwó tí a sopọ̀ lọ́jọ́ òní, agijù ayé lẹ̀ ń wọ̀, ẹ̀ múra kó lè tẹ́ fi kìlọ̀ fáwọn ọlọ́kọ àti ìyàwó pé bẹ́ẹ̀ ṣe ń dunnú, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́ẹ̀rí lójú ọ̀nà ìgbéyàwó yín, àìmọye bámbámbámbám nínú àwọn olórin. Ká tó wá sàwọn ọmọ wa, àwọn tó wá mú wọ́ Da Grin. Nígbà Da Grin dé, ó change orin hip hop nígbà wa a lè fi Yorùbá táwa náà lè fi gbé tiwa lárugẹ, ká mú Yorùbá wọ̀ kéde wọ́n mọ̀ bá parẹ́, gbogbo ayé wa gbà lónìí Da Grin. Ká tó wá lọ, ká tó wá padà sórí Fẹlá Aníkúlápó Ransome Kuti, ká tó wá padà sórí Fẹlá Aníkúlápó, ká tẹ̀ wá tó wá bọ́ sọ́dọ̀ àwọn àgbà, àwọn Yusuf Ọlátúnjí, bàbá wa Haruna Ìṣọ̀lá, iṣẹ́ orin nu. Gbogbo eléyìí la nílànà, ṣùgbọ́n torí pé àìkíyèsí ni òjá mọ àwọn nǹkan tó sọdọ sínú rẹ̀ tó wà ń bẹ̀, àwọn ẹ̀dọ̀kí rẹ̀, gbogbo ẹ̀ la ní. Nígbà wá rí bẹ́ẹ̀, iná fi wá ń gbé wá pé àwa àti Lárúbáwá, àwa àti Arab ajẹ́ kan náà. Nínú ìwé Reverend Samuel Johnson, òun náà ti sọ ń bẹ̀ rí pé ó dà pàwọ́ Yorùbá a ní ìbáṣe pẹ̀lú àwọn Júù. Nínú The History of the Yorùbá, Reverend Samuel Johnson, òun náà ti sọ irú eléyìí tó náà sọ làwọn Yíbò náà mú tiwọn náà pé àwọn náà ní nǹkan ṣe pẹ̀lú àwọn Júù. Ìfẹ́ pẹ́ lórí ètò, 30 ìṣẹ́jú tó kù tí màá wá lò á tún fídíò ìwò ìwà málàyé ṣe fáwọn táyà ṣe ń darapọ̀ mọ́ wa. Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ ní tí mo fi lọ gbogbo ibi tí mo lọ, mo fẹ́ padà síbẹ̀, ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi.
To the glory of God, Aje Festival means a festival of wealth and prosperity. Everything in this world that we stand for, everybody is looking for one way or the other improvement.
In their social cultural status. Everybody is looking for advancement. Everybody is looking for prosperity. There is that element of prosperity, the unseen element that is created by Almighty God, the unseen element of wealth and prosperity that we should give honor to and we should celebrate, because there is a spirit behind it, and the spirit behind it is spirit of Aje Festival, and it is very connected to our day-to-day life activities. Give honor to whom honor is due. God created wealth. God created prosperity. God created we, the entire humanity. But at some point, the world of the spiritual world, that's the world of divinity, existed several thousands of years before humanity. One of the world of divinity is Aje, in which in Ife, it has been from time immemorial, before creation of humanity, it has been like that in terms of celebration of wealth. But to the glory of God, a particular race actually discovered it first. And the truth be told, the race that first discovered prosperity and wealth, and they really nurtured it, are the Igbo race. The Igbos first discovered it through their ancestral background, the lineage of Obatala, discovered.
Ẹgbọ́n tí bàbá wa Ọ̀nìrìṣà tí wọ́n sọ nígbà wọ́n sọ̀rọ̀ nípa ajé, wọ́n láwọn Ìgbò ni wọ́n ṣe àwárí ajé, pé àwọn gbọ́dọ̀ sọ òdodo àti bọ́rọ̀ ṣe rí, pé àwọn Ìgbò ni wọ́n ṣe àwárí ajé o. Àwọn Ìgbò tó sì ṣe àwárí ajé yìí o, wọ́n ṣe àwárí ẹ̀ látara pé torí pé lineage o, ìran àtọlẹ̀dọ́lẹ̀ Ọbàtálá ni wọ́n. Fún àwa tí a bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, Ọbàtálá àti Odùduwà wọ́n yìí ṣe nǹkan kan náà. Ọbàtálá wà lọ́tọ̀, Odùduwà wà lọ́tọ̀. Ni wọ́n kọ́kọ́ kò kọ́kọ́ rújú, torí pọ̀pọ̀lọpọ̀ àgbà táyì délé Ifẹ̀ táyì dẹ̀ mọ̀ bí bàbá wa Ọ̀nìrìṣà ṣe jẹ́ àrólé bàbá tiẹ̀, bẹ́ẹ̀ náà ni Ọbàtálá náà jẹ́ àrólé bàbá tí ọba lè sùn nílé Ifẹ̀, òun náà jẹ́ àrólé bàbá tiẹ̀. Òun kálukú dá ẹ̀ẹ́dẹ̀ wọn mọ̀. Ọ̀nìrìṣà ò lè dọ̀bálẹ̀ fún Ọbàtálá, Ọbàtálá ò lè dọ̀bálẹ̀ fún Ọ̀nìrìṣà. Ọbàtálá ò lè fi Odùduwà ọmọ Odùduwà jẹ, ọmọ Odùduwà náà ò lè fi Ọbàtálá jẹ. Òun kálukú lọ́mọlé bàbá rẹ̀.
The prosperity and wealth in terms of the divinity world. And that's the reason why today the race of Igbo people, they're very, very particular and they have very good expertise when it comes to commerce. They are very distinct all over the world. There is no place in the world that you will go that you won't find an Igbo man. And the same goes with the Jews. There is this mistake that the world usually make. They make this mistake that the Igbos came from the Jews. No, it is the other way around. The truth be told, the first human race that existed was the Igbos before the Jews. And we were all living together at the center of tropical rainforest, which is the heart of the whole thing, the land of expansion. We were all living together.
Ẹ jẹ́ wá wò kí wọ́n á mú àwọn àlàyé torí àsìkò. Àkọ́kọ́, bàbá wa já mọ̀ yìí pé àwọn Ìgbò ló ní ajé. Kò rí bẹ́ẹ̀. Ìjọ wo ni àwọn Ìgbò bẹ̀rẹ̀ sí ní jáde? Tá a bá láwọn Ìgbò wà káàkiri ìlú, wíwà ń bọ́n bẹ̀, kí ni wọ́n wà lé lórí? Iléeṣẹ́ ńlá wo ni wọ́n ní láwọn ìlú tí wọ́n wà? Bí tá a bá wá dá Amẹ́ríkà o, àwọn iléeṣẹ́ tí ń mówó wọlé fún wọn lórílẹ̀‐èdè Amẹ́ríkà o, Ìgbò ló ní àwọn big big industrial, Ìgbò kọ́. Bẹ́ẹ̀ dé Europe, bẹ́ẹ̀ dé gbá ẹ̀ ní bá wọn bẹ̀. Àwọn Yorùbá tó lówó, tó lẹ́nu, tẹ́ ń lágbára, wọ́n pọ̀ ju àwọn Ìgbò lọ, tí wọ́n sì pọ́n wọn lé ju Ìgbò lọ. Láìpẹ́ yìí ni àwọn Yorùbá àti àwọn Haúsá Fúlàní tó ń bẹ ní Emirates ní Dubai ni wọ́n lọ bá ìjọba pé ẹ wá o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń kó sẹ́wọ̀n, ẹ wo orúkọ wọn: Chinedu ilé-ẹ̀mọ́ bá, Chukwuka lẹ́ẹ̀mọ́ bá. Àwa Yorùbá làwa, àwọn ilé Haúsá làwọn. Àwa èé dáràn, àwọn olórí ibú tẹ́ ń dáràn rí wípé wọ́n àkọ́kọ́ jalè ní Dubai láyé, àwọn Ìgbò yìí náà ni. Ibo mélòó wọn wà láyé? Ibo gbogbo tí wọ́n bá wà láyé, bíi kí wọ́n lọ gbé cocaine, bíi kí wọ́n lọ digun jalè, à ń kó nǹkan àlòkù wọlé, ìyẹn lọ́sọ̀yẹ̀dọ́lówó ìkan táwọn orílẹ̀-èdè kan ti condemn. Ìgbò sì kọ́ ló bẹ̀rẹ̀ ká máa kó wọlé, Yorùbá ló bẹ̀rẹ̀ rẹ̀. Ìdínú tí àwọn Yorùbá nìbàdàn, mo ti sọ, wọn ò fi fún wọn láyè nìbàdàn. Wọn ò bí Ìgbò kẹta mo tó sọ́dọ̀ lákòlò fẹ́ máa ta páàtì. Àápa ni àápa pípa láàpá. O ò lè gba iṣẹ́ wa lọ́wọ́ wa. Ẹ ń bá ti gba iṣẹ́ wa lọ́wọ́ wa, ó ti pa wá. Ìtẹ́ ń ṣe lẹ́kọ̀ọ́, gbogbo ìtẹ́ ẹ̀sìn ṣe ń bàdàn, gbogbo àwọn building materials tẹ́ ẹ̀ ń rà, tẹ́ ẹ̀ tí ń gbà máwọn èèyàn wa lọ́wọ́, àwa náà ti wá jí, á padà sẹ́nu iṣẹ́ wa. Torí ńgbà wọ́n dé, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ tẹ́ ń tajà, wọ́n sọná sísọ wọn á kèrè báyà kìlà pa àwọn èèyàn wa. Àwọn lè ní àwọn kinní ni wọ́n bá wọn ṣe bísínẹ́sì ní ká tó mọ̀ pé àwọn Ìgbò ni wọ́n ń pa àwọn èèyàn wa. Ọpẹ́ báyìí ni wọ́n ṣe ń pa àwọn èèyàn wa tí bísínẹ́sì wọn ń kú, tí wọ́n sì ń gba ìlú wọn. Wọ́n ń gbàlú, wọ́n ń gbalẹ̀, wọ́n ń gba ìsọ̀. Ní gbogbo Lagos Island, ṣèbí àwọn Ìgbónà ni wọ́n ń ta nǹkan bẹ̀, àwọn ìdá ń bẹ̀ mọ́. Ìgbò ti gba gbogbo bẹ̀. Ìgbò èé ta irin tẹjúmọ́lẹ̀ òyìnbó onírin mo máa ń gbọ́, èmi ò gbọ́ Chinedu onírin àti ń gbọ́ lónìí. Gbogbo òwò tọmọ ìlú ń ṣe làwọn Ìgbò ti ń ṣe, kò sì jẹ́ ẹni tó jó rí bẹ́ẹ̀ nígbà bá ti ń ní ìjọba tí ò láàánú aráàlú. Ṣèbí ni wọ́n ní wọ́n fún wa ní 3.2 million grant táwọn gómìnà wa gbẹ́sẹ̀ lé. ₦16 billion ni wọ́n máa jẹ́ ní state kọ̀ọ̀kan. Lẹ́yìn ìgbà yẹn, 660 million, 160 million jàre, 160, 160 billion, 160 billion, pé 1,000 àwọn àgbẹ̀ ní local government kọ̀ọ̀kan, ìjọba ìbílẹ̀, kí wọ́n fún wọn ní mílíọ̀nù márùn márùn owó àwọn àgbẹ̀. Grant fáwọn àgbẹ̀ náà tún ní o. Ọ̀tọ̀ ní grant tàwọn aráàlú, ọ̀tọ̀ ní grant tàwọn àgbẹ̀, torí pé lọ́dọ̀ wa bẹ́ẹ̀ mi ṣe rí nìṣẹ́ ààrẹ òpìtàn lèmi. Àwọn àgbẹ̀, ìjọba tó rí ẹ̀ bá pé wọ́n gbọ́dọ̀ fálú àgbẹ̀ ju èmi lọ, torí pé Yorùbá ní pé bébí bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́bùṣe bí ìwọnú kọ́ràn mi ò wọ̀. Àgbẹ̀ ní máyé wá ró gbogbo ọ̀nà tọwọ́ oko, gbogbo ẹ̀ ẹ̀ ṣe nǹkan kan, ẹ̀ kàn ń gbowó àwọn àgbẹ̀ yìí wú. Tí ìjọba àpapọ̀ bá ti gbowó fún yín, ẹ̀ kàn ní kíní kan lẹ fẹ́ fi ṣe, ẹ̀ sì ní ṣe ládùúrú tẹ́ ẹ ti jí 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 ìtọ́ ẹ̀ káwọ̀ tó máa gbẹ́nu sí kọ́ máa kán ẹ̀ tó gbéke sí ẹ̀ múra sí ẹ̀yìn Ọlọ́run nù. Ìgbò wọ́n ń gbalẹ̀ wa nígbò wọ́n bẹ̀rẹ̀ òwò, nígbò wọ́n bẹ̀rẹ̀ òwò, wọn ò ní ajé. Tó bá ṣe pé bẹ́ẹ̀ wọ́n ṣe rí ẹni ìlú wọn, ó yẹ kó ti dàbí paradíṣe. Kí ni wọ́n ń generate ní gbogbo ìlú wọn? Owó tí ìpínlẹ̀ Ògùn nìkan ń generate ju owó tí wọ́n ń generate nílẹ̀ Ìgbò lọ ní state wọn márààrún. Ẹni tí ó bá dé Kánò rí yóò máa ròyìn pé bẹ́ẹ̀ ṣe ń gbà wá Haúsá ọ̀làjú. Tẹ́ bá dé Kánò lọ́mọ yìí pé Èkó ń bẹ́lẹ̀gbẹ́ Kánò ni. Ẹ bá dé Kánò lẹ́mọ̀ bó ṣe wà nínú kinní tó kírú Kánò kó náà lọ nírú òkun. Ọlọ́run ọba o, Ọlọ́run o, tẹ́ bá mọ ojoojúmọ́ sí òdúró ní Kánò. Lẹ́yìn Èkó, ìlú wo ló tó gbé gbádùn tààràtàrà? Gbogbo tí Ìbíkúnlé Amósùn ṣiṣẹ́ sí Ògùn State, eléyìí Abíọ́dún kí ló ṣe? Ọ̀rọ̀ bòmí lèyí o, ẹ mẹ́jọ ó gbé mi fò lórí tí à ń bá bọ̀. Mo wá ní pé àwọn Ìgbò wọ́n ní Júù làwọn bàbá wọ̀ ní rìsá ní wọn èé ṣe Júù bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn àti Júù jọ wà papọ̀ rárá, wọn ò jọ sí papọ̀. Ìtàn Júù àti Ìgbò papọ̀ mọ́ra wọn. Irú ẹ̀ ní tí wọ́n fẹ́ máa fi wá àwọn Lárúbáwá. Ọjọ́ Júù ó pẹ́ ju gbàtẹ́yà Ìgbò dìde lọ ni.
Ẹ̀mẹ́jà àdàpọ̀. Júù, àwọn ọmọ Ísírẹ́lì, ìtàn wọn ti pẹ́ ṣáájú ti Yíbò. Yíbò èèpẹ́, Yíbò ètí ìpẹ́ àti ìrí ìtàn 1000 ọdún lórí ìran Yíbò. Kò sí ìtàn 1000 ọdún. Tábàlá tẹ wàá bò fún ìtàn 1000 ọdún ààbọ̀ kì í kọjá lórí Yíbò, kò kọjá lórí Yíbò. Bàbá wa ní Yíbò láì èjì Ọbàtálá ni wọ́n. Níbo ló ti wáyé? Tí Ísírẹ́lì, àwọn Júù tó jẹ́ Ísírẹ́lì, mo ti sọ nígbà tọ́pọ̀lọpọ̀ àwọn àáfàá wa náà máa ń ṣe àṣìṣe bí ẹ ṣe ní mọ̀mọ́ lẹ ṣe ń sọ. Àwọn tírà kan bẹ tẹ́yìn ò rí tí àwọn Lárúbáwá, àwọn historian Lárúbáwá kọ táwa rí. Èyí tí Herodotus kọ, àwa rí. Àwọn Áráàbù, ìtàn Áráàbù, ìtàn ọdún wo ni? Ṣé ńgbà tí Áráàbù bẹ̀rẹ̀ láyé bẹ̀rẹ̀? Èyí tí ò rújú ni wípé Ànábì Ibrahim alayhi salatu wasalam, òun ló bí Ismaila. Ànábì Ibrahim òun ló bí Isiaka, Ismail and Isaac, òun ló bí ọmọ méjì tí àwọn méjì bí fún. Ó bí àwọn ọmọ mi ò tó jóbìnrin o, ó bí àwọn ọmọ mi ò tó jóbìnrin. Ẹ wá jájọ wò. Ismaila òun ni Ànábì Ibrahim gbé òun àti ìyá rẹ̀ lọ sí ilẹ̀ dẹ́sàtì níbi tí Bàkátà, níbi tá à ń pè ní Mẹ́kà. Òun sì ti wà tipẹ́ ṣáájú ẹ̀kún omi àtàwọn ìṣẹ̀lẹ̀ ńlá míì tó tẹ̀lé ìṣẹ̀lẹ̀ Ànábì Noah kí wọ́n tó mú lọ bẹ̀. Àwọn ọdẹ kọ̀ọ̀kan ni wọ́n máa ń lọ bẹ̀ pé àwọn ẹran máa ń rí agbègbè wípé ààbò ń bẹ ń bẹ, àwọn èèyàn sábẹ̀ agbábẹ̀, àwọn ẹran ìgbẹ́ wọ́n máa lọ bẹ̀. Ó gbọ́mọ rẹ̀ síbẹ̀. Ibrahim fúnra rẹ̀ kìí ọmọ Iran mọ́ Iraq ni. Nígbà tí àwọn Fárísì, Persian, àwọn Namrus, nígbà àwọn yẹn ń lo agbára ló ti lo sáà Iran wọ Iraq, nǹkan kan náà jọ ni wọ́n. Àwọn yóò ṣe Arab. Lẹ́yìn ìgbà tánábì dé tí Islam débẹ̀, ẹni wọ́n ṣe Arab. Nígbà tí Ibrahim wá gbé Ismail àti ìyàwó rẹ̀ Ajara lọ ọbẹ̀, ẹni ọ̀rọ̀ tó ń fẹ́ nínú wọn, ibẹ̀ làwọn Arab ti dìde. Àwọn tó múlégbè ń bẹ, àwọn èèyàn wá ń jókòó tì í. Àwọn tó wá tó pé wọ́n kàn wá fún ẹran wọn lómi, ràkúnmí wọn ò mumi, ẹran wọn ò mumi, wọ́n wá fún ẹ. Nígbà wọn rí pé ẹyẹ obìnrin àtọmọ rẹ̀ lọ́ọ́ pàgọ́ bí yìí, baálé yín kọ́, àbálé wa ń bọ̀, ìwọ ni kó ṣe wá dá jókòó bì. Wọ́n ń jókòó tì, wọ́n ń jókòó tì, wọ́n ń jókòó tì títí títí táwọn èèyàn fi ń sún mọ́ wọn pé ibi tá aláàrọ̀ ló lọ jókòó sí o. Títà sì sọ fún wa pé ilé ńlá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, àwọn èèyàn ti wà ń bẹ̀ o. Wọ́n wá lọ ń jókòó, wọ́n ń jókòó tì títí tí Ibrahim fi wá padà wá, tí wọ́n fi wá tó Káàbà kọ́. Ibẹ̀ lọ̀rọ̀ àwọn Árábù ti bẹ̀rẹ̀. Láyé ọmọ tí Ismail bí ni, kìí ṣe láyé tó ń gan, torí Ismail fúnra rẹ̀ òun náà tó ṣe Arab. Ti Ísírẹ́lì, Ibrahim ló bí Isaac, Abraham ló bí Isaac, Isaac wá bí Jacob, Jacob tó ń bí, òun náà bí àwọn ọmọbìnrin, ṣùgbọ́n ó ní àwọn ọmọkùnrin 12. Ó láwọn ọmọkùnrin 12 tí Bíbélì kakọ gbogbo wọn níbẹ̀nu Genesis. Nínú wọn ni Joseph wà, Yusuf, Ànábì Yusuf. Lára bẹ́ẹ̀, àwọn méjèèjì láì àwọn ni Bani Israẹla, ọmọ Ísírẹ́lì. Ẹ rí i pé bàbá tiwọn náà Ìní mo máa sọ fún yín, ọ̀rọ̀ Palestine àti Israel kò sí tọ́kàn mi, ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni. Èyí tọ́kàn mi lọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Dìdìrín mẹ́wàá múra àṣejù àwọn Muslim ti pọ̀ ju àwọn Kírísítẹ̀nì yẹn gbógun ti wà. Kí lọ́kàn mi gbọ́ ọ̀rọ̀ lé ó lé àníkílẹ̀ Yorùbá má ti bàjẹ́. Tó o bá lọ ọbẹ̀, ṣé Israel ní ó fọ́n ticket ní àbí Palestine ní ó fọ́n ticket? Bọ́ ọ bá ti parí áàjì tán ìní Saudi Arabia ó ti ẹ kóra yín, kóra yín lọ, ẹgbẹ́ mọ́ padà lù yín. Jacob, Yakub, ìní ó di Israel nínú ti Genesis chapter 28 kọ́ni verse 32 àbí 32 verse 28, a kì yóò porúkọ rẹ ní Jacob mọ́ bí kò ṣe Israeli, nítorí pé ìwọ ti bá Ọlọ́run àti ènìyàn jà, ìwọ sì borí. Ní táwọn mú wá nù nínú Bíbélì, ṣùgbọ́n kò rí bá ọ̀nà bòmíì nù ìtumọ̀ Israel, Bani Israel, ọ̀nà bòmíì lèyàn. Ètí ọ̀sá àrújú ni wípé Jacob ní afúnní lákábù táìtù Israel. Nígbà wá fún Jacob ní táìtù Israel, àwọn ọmọ rẹ̀ tó bí lọ́kùnrin lóbìnrin, àwọn ni Bani Israela, ní Bani ní ọmọ Israel, àwọn ọmọ Israel. Tá a bá fẹ́ pè wọ́n ní ọmọ Jacob, á pè wọ́n ní ọmọ Israel. Òkúta tí sì fi ń rọrí, tí Jacob máa fi ń rọrí, ó ń bẹ ní abẹ́ àga Queen Elizabeth di òní. Ẹlòmíkẹ́ni tí ó bá jẹ́ ń bẹ lábẹ́ rẹ̀. Ọ̀rọ̀ bòmí lèyìn, ẹ má ti jẹ́ lọ bí ọ̀rọ̀ tí ọ̀kàn mi, ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni. Àwọn wá ní àwọn méjèèjìlá nínú ọmọ wọn kan. Nínú àwọn 12 láti wá rí kan tí ń jẹ́ Judea. Ibẹ̀ láti wá mú Judaism. Kìí tó ṣe gbogbo wọn ní jẹ́ Judaism ni láti wá mú tá ń pè ní Judaism. Kìí ṣe gbogbo àwọn Israel, àwọn Bani Israel náà ni wọ́n ṣe Judaism. Ọ̀rọ̀ bòmí lèyìn, ìwádìí fojú hàn. Gbogbo ohun tá à ń sọ yìí, ìtàn Abraham ń bẹ ní abẹ́ 4,000 ọdún, 4,000 years. Wọ́n wá ń tọ̀ ọ́ bọ̀ títí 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 tó fi dórí Jesus Christ. Ìgbà tí Jésù ó fi dé, àwọn Israẹli náà ti lágbára. Ìgbà tóun ó fi dé, Rome ló ń lu agbára lọ́wọ́. Kéèyàn jẹ́ ẹlẹ́sìn kò sọ̀yàn dá lágbára, kéèyàn jẹ́ òjíṣẹ́ kò sọ̀yàn dá lágbára, kéèyàn jẹ́ ànábì kò sọ̀yàn dá lágbára. Ìbẹ́nu àwọn ànábì bíi Dáúdà tá a fún lágbára, bíi Sùláìmán Solomon tá a fún lágbára, tá a fún lówó, tá a fún nípò, tá a fún lọ́gbọ́n, tá a kó gbogbo ẹ̀ fún. Ó sì ń bẹ́nu wọn tó ṣe wípé àti mu gàárì ó nira. Rasulullah sallallahu alaihi wasallam, ànábì, ẹ̀wù tí máa ń gbé lóògùn ẹ̀wù rin rẹ̀, ó lọ fi yá owó nígbà tí ò sí tóun àtìyàwó ọ̀jẹ̀. Ìran kan nù. Torí pé ìtàn a gbọ́dọ̀ máa kíyèsí kájíjà máa padà sókè. Ìgbà Jésù fi wá dé, wọ́n wá ń bẹ lábẹ́ Rome. Torí nígbà tí agbára Róòmù náà pọ̀, a pín Róòmù sí méjì: Róòmù ti ìlà oòrùn àti Róòmù ti ìwọ̀ oòrùn. Róòmù tí Ísírẹ́lì wá ń bẹ lábẹ́ rẹ̀ nígbà náà, tí ìlà oòrùn ní ibẹ̀ ní Turkey wà lónìí. Àwọn ní Istanbul, àwọn ní Constantina, Constantinople, àwọn nígbà náà. Róòmù ti ìwọ̀ oòrùn tó ṣe pé bẹ́ẹ̀ gangan ní ìbẹ̀rẹ̀ ìjọba ti bẹ̀rẹ̀, tó wá gba gbogbo ilẹ̀ Yúróòpù, tó gbà wọ́n pẹ́ ilẹ̀ Lárúbáwá lẹ̀, Arab, wọ́n pẹ́ wọ́n lẹ̀ wípé àwọn eléyìí wọn ò ní nǹkan kan, desert ní kí làwọn fẹ́ lọ mú bẹ̀. Àwọn tẹ́jọ́ máa ń ta kàngbọ̀n ní àwọn Persia, àwọn Fárísì, àwọn máa bọ iná. Ìní ìgbà tánàbí ó fi dé, àṣẹ́kùbọ̀ wọn lànàbì náà bá, ànábì náà bá. Ìní súrátù Rúùmù, ìní Róòmù fi ní súrà chapter nínú àlùkùránì, alifulami gúlì bàtì Rúùmù, pé ọjà jẹ Róòmù. Àwọn Róòmù, àwọn ti wà Róòmù ti ìlà oòrùn ayé ni o, ti Turkey. Àwọn lọ bá àwọn Persia jà, àwọn wá wọ́n ṣẹ́gun àwọn Persia, jẹ́gun wọn. Làwọn kèfèrí Mẹ́kà fi wá ń sọ pé sọ́tán Ẹ bá yá ọmọ ẹlẹ́yìn ní tíra èyí lọ́lọ́run rán kinní kan sí inú àwọn tí wọ́n ń bọ̀ láàrin akẹgbẹ́ wa onífá wa, àwọn ni wọ́n fọjà jẹ yín. Bẹ́yìn náà bá gbé mú á sì pa yín nù. Lọ́lọ́run fi wá fi àwọn àyà míì tẹ̀lé pé ń Róòmù tí wọ́n fọjà jẹ o, ilẹ̀ apọ̀dọ̀ ti yín ni o, kì í ṣe gbogbo Róòmù. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ọjà yìí bídì ni, kì í ṣe tó pẹ́, ó lè wá ní 3, ó lè wá lọ́dún 5, ó lè wá lọ́dún 7, ó lè wá lọ́dún 9, pé àwọn Róòmù náà ṣẹ́gun padà. Àlùkùránì ti sọ. Ọlọ́wà ní lọ́jọ́ náà ẹ̀yin mùsùlùmí ẹ̀ dùnnú. Ìwọ tó fẹ́ sọ kírísítẹ́nì àti mùsùlùmí di ọmọ ọ̀tá, àtẹ̀yìn pásítọ̀ onísọkúsọ, ẹ wo tọ́lọ̀ ń sọ pé ẹ̀yin mùsùlùmí, tí ànábì bá ń gbógun ti àwọn kírísítẹ́nì, kí ló dé tí súrà fi jáde? Torí ńgbà náà àwọn Róòmù wọ́n ti ń jẹ́ pé agbára ẹ̀sìn kírísítẹ́nìtì ti wà lọ́wọ́ wọn. Débi pé Abubakar ó ń lọ ń bẹ́ẹ̀tì wípé ẹ̀ẹ́rì pọ́jọ́ jẹ àwọn bàbá oníná, ọjọ́ òjò nílé iná kẹ́yìn. Débi pé ó ti wá bọ́ sí, wọ́n ti wà ní Mẹ̀dínà káwọn Róòmù tó wá ṣẹ́gun padà. Abẹ́ Róòmù ti èyùn, Róòmù ti àkọ́kọ́ gangan, àwọn ní Italy, àwọn ní Italy, ibẹ̀ gangan ni agbára ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá ń lọ tó fẹ́ẹ̀, wọ́n gba gbogbo Europe, wọ́n wọ Áfíríkà. Ìgbà wọ́n wọ Áfíríkà ní ọ̀rọ̀ tàwọn oní Odùduwà, Ọ̀rànfẹ̀, Ọbàtálá, gbogbo ẹ̀, ibi kí gbogbo wọn lo ogun, ẹ má jẹ́ káwọn òyìnbó wọlé wa, ibi tí wàhálà ti ń dénú nínú tààyè, ibi tó ti ń dénú. Àmọ́ ìkà ọ̀rá lọ́nbẹ̀ ní fẹ́ pẹ́bẹ̀ torí tó bá fẹ́ wú tí gbogbo tí gbogbo. Ìwà ni wọ́n wá dé Egypt, ìní wọ́n fi dáná sun library Egypt tó tóbi. Irú táwọn Fúlàní ṣe tí wọ́n dáná sun library Kano, ilé ike tó jẹ́ yunifásitì tó ti wà tipẹ́ ní Kano, tí wọ́n sì dáná sun gbogbo àwọn àfáà bẹ̀. Israel tí wàá ń bẹ lábẹ́ Rome. Israeli, àwọn Júù, ẹ̀sìn wọn, wọn ò gbà pé kẹ́nìkan kó bá wọn practice rẹ̀. Gentiles ni wọ́n ń pe gbogbo àwa yòókù. Wọ́n láwọn nìkan o, àwọn làwọn ní ẹ̀sìn àwọn. Ìdí nu tó pé àwọn bá a ṣe ń rí Christian tá a rí Islam, kódà onífáfẹ́ pọ̀ jù wọ́n lọ. Wọ́n lẹ́sìn àwọn, àwọn nìkan lọ́lọ́run dá ayé fún. Ọlọ́run sì ròyìn wọn náà rúpa lóòótọ́ pé ẹ̀yin ọmọ bàní Ìsírẹ́lá, ẹ rántí ìdẹ̀ra mi èyí tí mo ṣe lé yín lórí nígbà tí mò ń fẹ́ yín ju ẹnikẹ́ni lọ. Àmọ́ tíjọ́ ọ̀nù o, torí tójú wọn rí gbà wọ́n lé wọn kúrò ní Ísírẹ́lì tí wọ́n pàpàpà padà sí. Ó lé ní 1,000 ọdún tí ó bá tó 1,000 ọdún tí wọ́n fi lé wọn lọ, tí wọ́n fi sáná ní lọ nígbà Ọlọ́run bínú sí wọn. Agbára wọn bó ṣe wá ń bọ̀ nù. Kèé ṣe Ísírẹ́lì ń bẹ, àwọn náà máa ń ṣòwò, àwọn Lárúbáwá náà máa ń ṣòwò. Kí ni súrà, kí ni lílá fífi sọ̀kalẹ̀? Kùráìsì, ìbàsábà àwọn ìran Kùráìsì, wọ́n ṣòwò lọ, wọ́n lọ lórí omi, wọ́n lọ káàkiri. Ló fi jẹ́ pé kò sí gbogbo ibi tẹ́ ẹ lè dé láyé ẹ bá DNA àwọn Lárúbáwá ń bẹ̀. Wọ́n lọ nu desert, wọ́n lọ káàkiri, wọ́n ṣòwò. Ni ló fi jẹ́ pé ó rọrùn fún wọn nígbà tí wọ́n lé gbogbo black kúrò ní gbogbo North Africa kí wọ́n tó wá. Gbogbo North Africa tẹ́lẹ̀ dúdú ni. Bí ó bá sì yọ, lọ wo Ethiopia, lọ wo Eritrea. Nígbà ó sì ṣòro fún àwọn mùsùlùmí, kò síbi méjì tí ànábì ní káwọn náà ó sá lọ, iná ẹ̀ ní Ethiopia ní ń jẹ́ Abyssinia ńgbà náà. Láfíríkà wa ni wọ́n sá wá pé ibi tí wọ́n ti kọ́kọ́ gba àwọn mùsùlùmí gbà tó le fáwọn lárúbáwá, àwọn ọmọlẹ́yìn ànábì, Áfíríkà láti kọ́kọ́ gbà wọ́n. Torí pé ńgbà náà àwọn Ethiopia Christianity àwọn ti débẹ̀ àtàwọn Júù. Àwọn ọmọ ìyá mi kan bẹ ní ilẹ̀ èèyàn dúdú, ẹ lọ bá wọn kí wọ́n gbà wá. Wọ́n sì gbà wọ́n. Israẹli nu. Israẹli ò sì nílẹ̀ tó pọ̀. Bí àwọn Ìgbò ṣe jẹ́ minority, bẹ́ẹ̀ ṣe jẹ́ dot náà làwọn Israẹli náà jẹ́ dot.
Torí pé nínú ilẹ̀ àwọn ẹ̀yà tó ti wà, ṣùgbọ́n ọmọ Abrahamu ni wọ́n nínú ilẹ̀ bàbá wọn níbi tí wọ́n wà. Tẹ bá ń gbọ́ Gálílì, Khalil, orúkọ ànábì Ibrahim ní jẹ́ Khalil, ní làwọn sọ di Gálílì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ tán ìmọ̀ àwọn pásítọ̀ mi náà tẹ́ bá ń sọ̀tàn máa ń wí kí àlélẹ́ à ń wí. Àwọn àgbẹ̀ táyì ṣe kírísítà tó pé ìtàn Yorùbá là ń sọ, gbogbo táyì sọ tí ò yọ ló yà wá. Torí pé ẹni tọ́lọ̀ ń bá rán ó yàtọ̀ sáwòkọ́ṣe àwọn nu. Gbogbo ìtàn wọn, Ísírẹ́lì àtànábì Ibrahim baba ńlá wa ọ̀nbẹ lábẹ́ 1,000 ọdún. Ṣé abẹ́ 4,000, 4,000 years? Ṣé abẹ́ 4,000 ni ìtàn Ilé Ifẹ̀ wà? Ṣé 4,000 ọdún náà ọrọ̀ ajé bẹ̀rẹ̀? Èyí tí bàbá wa ọba béèrè ni pé òrìṣà ajé bóò ló ṣe jẹ́? Kí ni ìtàn òrìṣà ajé gangan nínú ìtàn ayé? Mo wá fi ń dá wa lójú. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Ojú tẹ́ fi wo ojú yóò ní fọ́, etí tẹ́ fi gbé etí yóò ní di. Gbogbo ibi tó òrìṣà ajé wà pátá àtorúkọ tí wọ́n ń pè láwọn orílẹ̀ kọ̀ọ̀kan, mo ti ṣèwádìí, mo ti kó jọ. Nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀ náà lọ́dún 3, mo ti ṣèwádìí, ìmọ̀ náà ti gbé jáde ní lóríṣà ajé. Ẹ wá já wò kábíra wa. Ilé Ifẹ̀ ó ti wà lé ní 11,000 ọdún. Agbárí tí wọ́n gbé jáde ní Ìwé Eléérú ní ìpínlẹ̀ Oǹdó ó ti lé ní 13,000 ọdún. Apá kan ní 140,000 years. Èyí ò wù kó jẹ́, ká gbà wípé ó ti lé ní 13,000 years. Lẹ́yìn ìgbà tí Ilé Ifẹ̀ ti ń jẹ́ Ilé Ifẹ̀ tó ti lé ní 7,000 ọdún tí Ilé Ifẹ̀ ti ń wà, ìlọ̀rọ̀ páwọn Júù ó ṣẹ̀ṣẹ̀ wá jáde sáyé ní tí ń jẹ́ Júù ṣẹ̀ṣẹ̀ wá come in. Sáré pé kò jọra wọn. Herodotus, Greek historian, nígbà tó kọ̀wé rẹ̀ ní 2,500 years sẹ́yìn, ìwé rẹ̀ ti lò 2,500 years tó kọ. Jesus Christ, bíbí Jésù, wíwáyé Jésù, kíkúrò láyé Jésù, 2,000, pé Jésù kúrò láyé nísìn 2,023 years. Ẹjá wa rò pọ̀ mọ́ 33 years tó lò láyé, 2,053, 56 years kọ́hún, 2,056 years, 2,056 years. Èyí ò ní wípé ó ti lé ní ṣáájú ká tó bí Jésù 4,000 years and 400 years ṣáájú ká tó bí Jésù ìní Herodotus ti kọ ìwé rẹ̀. Bí ká tó bí Jésù o ni ó ti kọ ìwé rẹ̀ o. A lè ní 434 years ká tó bí Jésù ní Herodotus ti kọ̀wé rẹ̀. Ká sì tó bí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, 1,000 ọdún ó lọ lórí rẹ̀. 1,000 years sí lọ tí Herodotus ti kọ ìwé ẹ̀ ká tó bí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àbísẹ́ ńgbà tí Jésù dé láyé bẹ̀rẹ̀, nígbà tánábì dé láyé bẹ̀rẹ̀? Irọ́ o. Àtijọ́ yé wa wípé bàbá bàbá ànábì wa Muhammad, bàbá bàbá Jésù ní Abraham lànábì Ibrahim. Àtijọ́ pé ìtàn láàrin ayé ànábì Ibrahim sásìkò tiwa 4,000 years, láyé ànábì Muhammad sí àsìkò Abraham 3,000 years. Herodotus ti wá kọ ìwé kí Jesus ó tó dé, kí ànábì Muhammad tó dé. Ìgbà Jésù dé, kìí ṣe pé ó mú nǹkan tuntun wá. Ó ní èmi kò wá láti wá pa àwọn wòlíì àtàwọn ẹni ìṣáájú run. Ìlànà tó ń bá lòun náà tẹ̀lé. Ìgbà tánábì Muhammad náà dé, Kàábà tí bàbá bàbá rẹ̀ kọ́ lẹ́gbẹ̀rún ọdún 3 tí wọ́n ti sọ lé òrìṣà, ó gbógun tì wọ́n, ẹ kó kúrò ńbẹ̀, ẹ padà sí ìmọ̀ Ọlọ́run lọ́kan, ẹ̀sìn kan ṣoṣo, ó tán. Ìyẹn táwọn náà bá ń lẹ̀ ni wọ́n ń tẹ̀lé, ìyẹn tí wọ́n bá ń lẹ̀ ni wọ́n ń tẹ̀lé, ìyẹn tí wọ́n bá ń lẹ̀ ni wọ́n ń tẹ̀lé títí Herodotus wá kọ yí pé tó Ilé Ifẹ̀ o, ó jẹ́ ọ̀kan nínú àwọn ancient city márùn tó ń bẹ láfíríkà. Ó dákọ̀ Ilé Ifẹ̀ níwọ̀nba ibi tí ìpẹ̀kun ìwádìí ẹ̀ mọ nígbà tó dé, ó sì sọ nítorí Ilé Ifẹ̀ táwa ń sọ nígbà a sì ń sọ̀rọ̀ ẹ̀, kò tí ì sí ti ń jẹ́ àwọn Ìgbò nígbà náà. Ilé Ifẹ̀, ìlú tí wọ́n sì gbà pé ancient city ni, tí wọ́n gbà pé ìlú ńlá ni, orílẹ̀ ńlá ni, wọ́n ó lè ṣòwò, wọ́n ó lágbára, wọ́n ó lọ́rọ̀ ajé, wọ́n ó ní agbára ogun, wọ́n ó lágbára àwọn onímọ̀, wọ́n ó lágbára àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n ó ní ètò ìlú, wọ́n ó sì ní ọba tó lágbára. La fi ní Olúfẹ̀ nígbà náà, la fi ní Olúfẹ̀ nígbà. Mo sì ti sọ fún wa, Ilé Ifẹ̀ ọwọ́ òkun, òkúta ti ìṣẹ̀ǹbáyé. Ọlọ́run ò kádàrá pé mi ò tí ì rí ibi tó wà, ṣùgbọ́n bàbá wa Ọ̀ọ̀ni tí wọ́n Ọ̀ọ̀ni ìrìṣà tí wọ́n gbéṣẹ̀, àwọn rí, wọ́n sì fi àwọn èèyàn kẹ́yìn tá a sì ṣèwádìí lé lórí. Ilé Ifẹ̀ ó sì lọ wọ gbogbo ibi tá ẹ̀ ń pè ní Bọ̀ọ̀nù nílé Ifẹ̀ wa kan náà, ó lọ wo ibi tá à ń pè ní Bọ̀ọ̀nù. Tọ́rọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ tí ò yá àwọn èèyàn. A sì lọ pààlà torí pé a pín, mo ṣe sọ fún wa, a pín Áfíríkà sí márùn-ún. Áfíríkà wa, a pín sí márùn-ún, léyìí tó ṣe pé Ilé Ifẹ̀ ó kó ìkan, ó kó kan níbẹ̀. Ilé Ifẹ̀ wa kó kan níbẹ̀. Ẹ má bínú, kí láadé? Ah, mo ti tẹ kíní lẹ̀ ni tó pé ó kó kan níbẹ̀. Àwa la nílẹ̀ dé Ghana, alé dé Ivory Coast, alé dé Burkina Faso. Gbogbo tí ń jẹ́lẹ̀ tá ń pè ní Nàìjíríà lónìí, abẹ́ Ilé Ifẹ̀ ló wà. Kò ní yọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sẹ́wọ̀n pé bàbá nígbà bá ń wo Italy bó ṣe rí kékeré lónìí o, ẹ rò pé bẹ́ẹ̀ ló ṣe rí kékeré láyé ìjọ́un. Nígbà bá ń wo Iran lónìí bó ṣe rí kékeré o, ẹ rò pé bẹ́ẹ̀ ló ṣe rí láyé ìjọ́un. Àṣẹ́kùbọ̀ àwọn orílẹ̀ tí ò parẹ́ tí wọ́n tóbi irú ẹ̀ lẹ́ẹ̀mọ́ fi rí China. Ẹ wo population èèyàn China, ẹ wo ilẹ̀ China. Ẹ jẹ́ n wo, mo ní kíní true map ń bì, mo fẹ́ fi kí n fi wo kíní China. Kí n wo iye ilẹ̀ wọn, ilẹ̀ China, fẹ́ wo iye ilẹ̀ wọn. Irú ẹ̀ náà lẹ́ẹ̀mọ̀ rí China, lẹ́ẹ̀mọ̀ rí Russia, ẹ máa rí ti Russia náà. Jẹ́ n wò sí China nǹkan yìí, ti Russia ní. Bí gbogbo Europe ti tóbi tóun, Russia, ilẹ̀ Russia ó gbé wọn mì, gbogbo state tí ń bẹ. Kínní 6,601,000 ìní sáré ilẹ̀ square mile ilẹ̀ Russia. Ṣùgbọ́n ẹja wo ti China. China pọ̀ jù wọ́n lọ ní population. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, torí mo fẹ́ wo ti China yẹn tó kó gbé wá. Fẹ́ wo ti China. Àwọn ìlú, àwọn àṣẹ́kùbọ̀ àfijọ àtàwọn orílẹ̀ ìṣẹ̀ǹbáyé, bí wọ́n ṣe ń tó ń jọ ọ̀nà, bí wọ́n ṣe ń tó níjọ́, àwọn àṣẹ́kùbọ̀ rẹ̀ ẹni tá a mọ̀ rí wọn. Irú ẹ̀ náà ní tẹ́ ẹ bá lọ sí Australia, òun dá dúró lórí omi ni, àbàtà rẹ̀ ta kété, kò tiẹ̀ bẹ́ẹ̀ nìkan kan tán, ìsì ga jù ni. Sáré ilẹ̀ China, bí China ṣe pọ̀ tó ní population, ilẹ̀ wọn ẹ̀ dá Russia sí méjì ni, 3,696,000, 3,696,000 ìnílẹ̀ China. Àwọn wọn sì pọ̀ jù láyé. Ṣùgbọ́n ilẹ̀ ti Russia, 6,601,000. Ẹ já wa lọ wo ti Nàìjíríà wa, ẹ já wo ti Nàìjíríà wa. Gbogbo ilẹ̀ tí Nàìjíríà ní, 356,000. Sẹ́ni pé ó jìnnà síra wọn? 356,000 ní gbogbo ilẹ̀ tí Nàìjíríà ní, gbogbo ilẹ̀ wa. Àwa ń sọ fún wa nípa yí pé ilẹ̀ Ilé Ifẹ̀, tẹ́ ẹ bá wo, ẹ bá lọ wọnú map àwọn orílẹ̀-èdè tí Nàìjíríà bá pààlà: Cameroon, a bá Chad pààlà, a bá Niger pààlà, a sì bá Benin Republic pààlà. Àwọn orílẹ̀-èdè táwa náà wá bá pààlà, àwọn wo ni wọ́n bá wọn pààlà? Benin Republic, ó bá Burkina Faso pààlà. Burkina Faso, òun bá Mali pààlà. Mali náà tó wá bá Niger tá a bá pààlà, ó bá pààlà. Niger tá a bá pààlà, ó bá Algeria pààlà. Niger tá a bá pààlà, ó bá Libya pààlà. Niger tá a bá pààlà, òun náà pààlà pẹ̀lú Chad. Chad tá a bá pààlà, òun náà bá Libya pààlà. Chad tó wá bá Sudan pààlà. Sudan bá Egypt pààlà. Sudan sì bá Eritrea àti Ethiopia, ó bá pààlà. Ṣùgbọ́n onílà, pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tá a bá parí stúdíò wa, tá a bẹ̀rẹ̀ sí ní lo mọ́nì àwọn sísítẹ̀mù wa àbí kíní mọ́nítọ̀ wa, èyí tá a ọ́dà wọ́n ló tún ti tán ni, torí a ti fẹ́ ọ́dà 82 inch tó ṣe yí pé mọ́nítọ̀ ńlá ni, tó ṣe pé touch screen ni. Gbogbo ẹ̀ láàjò àmọ́ dúró láàmọ́ fi hàn wá tí ó lè máa yé àwọn èèyàn wa ní tààràtà. Láfi ní káwa náà ó dá sí i. Ọ̀pọ̀lọpọ̀ kan ló yẹ ká máa fi hàn wá tá à ń sọ. Ẹgbẹ́ fóònù náà là ń lò, ìta gbélé sí ìta ń lò, fóònù náà là ń lò. Ìní wọ́n wá fi pín. Mo ní mi ò nílò ju 30 ìṣẹ́jú lọ. Yóò ní apá kejì, ẹ foríjì mi, yóò ní apá kejì. Mo fẹ́ fi ààlà bí ààlà Ifẹ̀ ṣe lọ, mo fẹ́ fi hàn wá. Tá a bá sì lọ sí apá ọ̀hún, tá a bá kúrò ní Cameroon, á rí àwọn èmi làwọn Equatorial Guinea ní, Republic of Congo ní, gbogbo bí ilẹ̀ Ifẹ̀ ni. Àwọn ará Congo wọ́n gbà yí pé Ilé Ifẹ̀ làwọn bàbá àwọn ti lọ. So mélòó wá ní àwọn Ìgbò, àwọn dot? Gbogbo ìpínlẹ̀ márààrún tó jẹ́ ti Ìgbò, wọn ò tó ìpínlẹ̀ Ọ̀yọ́. Débi táwa sọ pé ìpínlẹ̀ Kwara, pẹ̀lú bí wọ́n ṣe parọ́ tẹ́lẹ̀ jù ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ, 29,000 làwọn, 28,000 ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àtúngbà tí wọ́n fún wọn ní ìpínlẹ̀ márùn márùn, wọn ò tó kan. Ọrọ̀ ajé kí ni wọ́n ní jáde ńbẹ̀ tá a fi wá láwọn wọn ní òrìṣà ajé? Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, á tó máa bàbọ̀ ní apá kejì lọ́la, ó sì lè jẹ́ alẹ́ pẹ̀lú ògo. Ẹ foríjì mi, ẹ mọ̀ pé mi èé lò ju wákàtí kan lọ lórí ètò. Ẹ foríjì mi, ẹ foríjì mi, á máa bàbọ̀. Bí mo ṣe máa sọ, ojúṣe gbogbo wa ni pé ẹ jẹ́ ká dá sí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Stúdíò wa, iṣẹ́ ń lọ lọ́wọ́ rẹpẹtẹ ń bẹ̀. Ẹ̀ṣẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún wa gidi gan. Èrò àwọn system tá à ń lò yìí, àwọn kan ní ìkan wá láti United Kingdom, ìkan wá láti United States of America, Washington, ilé agbára gangan ni eléyìí ti wá, tó ṣe yí pé gaming laptop ni méjèèjì, tó ṣe pé fingerprint, face, àfi face ṣe, àfi gbogbo ẹ̀ ṣe ni. So mo dúpẹ́ gidi gan lọ́wọ́ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún wa, àtẹ̀yìn tá à ń dárúkọ, àtẹ̀yìn tẹ́ni ká má dárúkọ yín, mo dúpẹ́ gidi gan. Ìjà wa náà bá wa dá sí ètò Ìtàn Yorùbá. Òkè àrọ́ tẹ̀sán pé bá fẹ́ dá sí ni 08023687432. Èyí tá a bá ṣe àṣefúnlẹ̀ Yorùbá ni, kì í ṣe dandan kó jẹ́ owó. Ẹ lè pè mí. Irú monitor ńlá tá a la fẹ́ rà, ẹ lè bá wa import ẹ̀ wọlé, 82 inch tó ṣe pé monitor, kì í ṣe tẹlifíṣàn, monitor ni, tó ṣe pé touch screen, tó ṣe pé gbogbo nǹkan tá a bá fẹ́ lò á ti kó síbẹ̀. Àwọn iléeṣẹ́ tẹlifíṣàn ńláńlá ń lò, àwọn tó máa ń ṣe àlàyé nípa ọ̀rọ̀ football, àwọn náà wọ́n ń lò ó, tó ṣe wípé irú ẹ̀ báwọn la máa lò, tó pé gbogbo tá a fẹ́ sọ á lè máa gbọ́ yé. À ń ṣe gbogbo eléyìí fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa àti fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ní àpapọ̀ ni. Káwa náà wá kó ipa tiwa, bébí náà ṣe ń kópa tèmi lórí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, káwa náà kó ipa tiwa, torí pé ilẹ̀ Yorùbá à ní ibòmíì tí a lè lọ. Ọjọ́ Àbámẹ́ta Sátidé ni á di ìbò gómìnà ní ìpínlẹ̀, ládìbò gómìnà ní ìpínlẹ̀ Èkó àti oríṣiríṣi ètò. Ẹ má dìbò fọmọ Yíbò, ẹ má dìbò fọmọ. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá tiẹ̀ ti sọ̀rọ̀, bàbá ti fẹ́ lọ́kàn balẹ̀, inú lóko ẹṣin ń gbé.
Àwọn ọmọ wọn kéékèèké, wọ́n á lọ sílé ìwòsàn wọn, wọ́n á gbóògùn ọ̀fẹ́, wọ́n á rí ìtọ́jú ọ̀fẹ́ tó o bá tí kọjá 12 year old. Wọ́n dẹ̀ tún gbé yẹn lọ sókè. A dá iléeṣẹ́ lẹ̀ fún wọn, wọ́n kọ́ṣẹ́. A lè dá wọn dúró, àwọn àjèjì tó ń yá wa Èkó. Tẹ́kọ̀ọ́ ò bá dáa, tó bá jẹ́ àrùn ló ń ṣe wọ́n bí, tó bá jẹ́ àìfọkànbalẹ̀ ló ń ṣe wọ́n bí, tó bá jẹ́ àìríṣe ló bá wọn bí, wọn ò ní máa wà. Àwọn tó ń ya bo Èkó, tí wọ́n kúrò lù wọn tó ń wá sẹ́kọ̀ọ́, àní pé kọ́ máa wà. A lè sọ pé wọ́n dákún ìgbìyànjú wa. Eléyìí tó kù ó di ẹ̀.
Ṣùgbọ́n ààrẹ wa ti fi wá lọ́kàn balẹ̀ pé eléyìí tó kù ó di ẹ̀. Ẹ̀yin èèyàn mi, gbogbo ọmọ Yorùbá, ẹja fi sí ẹ̀. Tẹ́ bá ti gbọ́ ẹ̀ láńgbèjì ọmọ Yorùbá nù, ààrẹ wa sọ pé eléyìí tó kù ẹ̀, ọ̀rọ̀ àwọn ọ̀tá Yorùbá ẹ̀. Tẹ́ bá mọ̀ tún mọ̀ ẹ̀ bí ìkíní tí mo gbọ́ lánàá, Ìbàdàn láìpo, ta lẹ fẹ́ dìbò fún? Unity. Ẹgbẹ́ wo ní jẹ́ Unity? Unity sẹ́lẹ̀ ṣàlàyé fún wa nípa Unity? Unity mo nìbàdàn láìpo yìí ti pọ̀ jù. Bó ṣe rí nù o, bó ṣe rí nù o. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, jẹ́ ká túyáyá, ká túyáyà, ká gbìbò wa fún Babájídé Sanwó-Olú ní ìpínlẹ̀ Èkó. Gbogbo tí ò tó yóò bọ̀ wá ṣẹ́kù. Àwa náà ti rí ìjọba ìpínlẹ̀ Èkó, ọmọ Èkó gbọ́ náà láti kẹ́kọ̀ọ́. Ibi tí onílé méjì bá ti ń jà, àjèjì ni ó lulẹ̀ wọn. Ọlọ́run ní jẹ́ kí tiwọ́ dà bẹ́ẹ̀ ní Èkó. Lẹ́ẹ̀kan sí, òǹkà ẹ̀rọ tẹ́ fi pè mí lẹ́yìn ètò, ẹ sì lè kàn sí mi lórí WhatsApp. Ẹ̀yin náà wo kílẹ̀ ẹ̀yin náà lè ṣe fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí owó dejò mọ́ wa lápò, kì í sì lè dandan kó jẹ́ owó. Gbogbo àwọn iná tá à ń lò, tá à ń ṣe gbogbo àwọn kan ni. Stúdíò yìí ó kéré nu tẹ́nìkan lè ṣe gbọ́ yá, ẹ jẹ́ ó yá, ẹ lọ wò ó kí lẹ fẹ́, ẹ fún alẹ́ smith kí làwọn nǹkan tẹ́ ẹ fẹ́ pé ẹ dẹ̀ sí ẹ já náwó wa fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Mo dúpẹ́ o ibi tá a ti ń bá bọ̀, a dúpẹ́ ibi tá a bá dé, mo sì dúpẹ́ ibi tí a tún gbé ìtàn Yorùbá lọ. Orúkọ tèmi ò fìgbà kan yí padà, Ààrẹ Lájí Abbas ní orúkọ tèmi, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Èmi a máa wí pé ìtàn já, a fi ìtàn só. Títí ìgbà tá tó pàdé, ó lè jẹ́ alẹ́, ó sì lè jẹ́ ọ̀la ní apá kejì. Èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù rèpè láyè kó dúró, ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pátá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ.